Ló ṣe ń ṣe báyìí tó lódì ẹ bá máa kú báyìí tó dàbí kó gbọ́ nǹkan tó máa sọ ọkọ ọkùnrin ṣá. Obìnrin kan tó bá torí ọkùnrin, ẹni ọkùnrin kú báyìí, like ẹgbẹgbẹ̀rún ọkùnrin báyìí ló máa kọjá lọ, wọ́n tún máa yọ kíní tó máa tọ̀ sí orí sàárè ẹ̀. Tó bá wà ro títí ẹ, ro tọmọ tó bí kalẹ̀ o. Mi ní kó ro títí ẹ mọ́ báyìí at this point, ro tọmọ tó bí kalẹ̀ o. Kó ronú ẹ, kó dìde, kó ṣaragírí, kó fèsì iṣẹ́ ẹ.
Jọ̀wọ́, ń pàtó ní kí n má ronú. Kí ni mo ṣe? Kí lè ṣe mi? Ó dáa, tí bá tiẹ̀ dúró aṣọ lóun, mo ti bẹ̀ ẹ́, mo ní kó dárí ẹ̀ṣẹ̀ méjì mi tó wá ń fọ̀rọ̀ ọkùnrin tó fi ń jẹ mí níyà.
Gbẹ́nu ẹ sọ̀hún,
Tó bá jọ́rọ̀ àwọn òbí mi náà ni pé wọ́n ṣe Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi kó tiẹ̀ dáríjì mi.
gbẹ́nu ẹ sọ̀hún, má blaspheme. Ẹ́ kí ló dé lórí ọ̀rọ̀ pé kí ni lórí ó mọ̀ pé tí èèyàn bá ti débi tí èèyàn lọ, èèyàn ò ní dúró ni. Ẹ ṣé o mọ̀ pé broken relationship ó better ju broken marriage lọ ni? Bóyá àwọn yẹn Ọlọ́run ò kọ́ yín pọ̀ bí tí Ọlọ́run sọ pé ọmọ abẹ́ ìgbọ́rọ̀ ilé ayé ẹ̀dẹ́ ibẹ̀ lọ dé yẹn ó dẹ̀ stop. Tó bá ra àwọn ọkùnrin tó ń kú lé ẹ lórí níta, ó ní má ṣe gbólé tó ń ṣe yìí.
Ṣẹ́rí, ṣé mi sọ fún yín?
Ó ní guy kan, ṣeun lorúkọ bọ̀bọ̀ yìí, ó fẹ́ parẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ and you are here. Bọ̀bọ̀ yìí máa like ẹ o. Ah! Tó bá jí láàárọ̀ bá ti pè mí bá láti lọ́sàn-án ó láti mo ní kí ló ṣẹlẹ̀, òun dẹ̀ ni wọ́n jẹ́ ìjókòó yìí ti lulẹ̀ ń ronú.
Ta ni jẹ́ ṣeun?
Tó bá ṣe tán, tó bá fẹ́ mọ ṣeun, jẹ́ kí èmi mú ẹ lọ́dọ̀ ṣeun. Tó bá dẹ̀ mọ ṣeun through èmi, tó máa fi jáde láyé báyìí, wọ́n máa sọ fún mi pé ah, mo ṣe ni, ó máa dúpẹ́ lọ́wọ́ mi ni.
Ẹ mo níta lòun.
Alọ́rẹ̀ẹ́ mi ni bọ̀bọ̀ yìí, tó bá rí bọ̀bọ̀ yìí gà, irú àwọn èèyàn tó máa ń like ni. Ó fine, ó dẹ̀ ní future.
Ṣe ní picture?
Future ẹ̀ wà sórí ìgbà tó ń bí ṣeun tó báyìí, instead kí ibi ọmọ jáde, èèyàn ló jáde. Èèyàn ní ṣeun, ó ní future, future ẹ̀ bright báyìí. Ó ti rọ́kọ̀ ó jẹ́ kí n fi picture ẹ̀ hàn.
Ẹgbẹ́ fi hàn èmi lè fi ẹgbẹ́ ìmọ̀ yín
Àléyàn fine, ó fine, ó fine jà.
Àìmọye àwọn akọ lóríṣiríṣi. Àwọn kọ̀ọ̀kan wà tí mo fẹ́ ṣàkíyèsí máa ṣe kí tó gbé mi lórí o. Mo sọ fún ọ̀rẹ́ mi pé ah ah no, tó bá ti rí kíní yẹn lára ẹ̀ má mọ̀ ọ́.
Ah, Auntie! Oh, ah, nice meeting you.
Hey, àti ẹ máa enjoy fíìmù yìí gan-an.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá yín.
Yeah, selfie.
Yes.
Thank you.
Oh, thank you. Thank you.
Oh,
Thank you.
Thank you so much. Nice meeting you.
I love you. I love your movie. Thank you. Ẹ wò, ẹ má bínú. Àwọn fans mi ni a dẹ̀ ní láti take pictures pẹ̀lú wọn. Kò sí wàhálà.
no, bínú kẹ ara wọn kan tí mo appreciate nípa ẹ̀ ìwòrì ìwọ tí wọ́n ń bù so tí wọ́n ń bù pẹ̀lú ẹ̀ so owó tẹ. Ah,
Yes.
Good to see you. Our fans in I máa enjoy movie yẹn gan.
ẹ wò amọ́ra rí gan o, dáadáa ẹ mọ́ra rí, amọ́ra rí pẹ̀lẹ́ ṣe gan.
It's a pleasure. Alright.
Ọ̀rẹ́ tèmi náà ni, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́, that's good. Ah, ẹ kú jọ́ mẹ́ta. Ọlọ́run á fún yín ṣe o.
Àmín.
Ẹ wò, ẹ ya fọ́tò pẹ̀lú ẹ take picture pẹ̀lú
Mi ò tiẹ̀ mú fóònù dání bọ̀
Ẹ mú fóònù ẹ̀, ok.
ẹ mú dání.
a máa ṣe ẹ̀ ń jọ mi.
Ẹ ṣe gan, ẹ ṣe gan, ẹ ṣe
It's a pleasure. All right.
Ó dàbọ̀, ó dà.
gan. Orí nǹkan tí mo sọ, wọn kí ẹ wọ́n bù ó ṣe hi.
Ó ga ọ.
Baby, jọ̀ọ́ ọkọ mi má.
Hi there.
Welcome, sir.
How are you there?
Fine, sir.
Ìgbà tí mo pè é lẹ́ẹ̀kan yẹn, last time ni à ń yà lọ́wọ́, so mi mọ̀ pa máa take time, I'm so sorry.
Ìyẹn ò ṣe problem, ò bá ti pè mí, màá ti wá jókòó tiẹ̀. Ó bá jẹ́ five scenes ló kù, màá jókòó síbi tẹ́ máa fi ṣe tán náà ni.
Kí ẹ̀ẹ̀kan náà àwọn crew wa ni.
Ok, ta ló ń? Ah, ok, kò sí wàhálà. Bá mi gbé bàgẹ́ wá.
Bá mi gbé síbẹ̀ yẹn.
Lọ bá mi.
Wá gbowó èkó fi gbé cab kó máa lọ.
Ok, jẹ́ kí n bẹ̀ ṣí láti inú bí. Pẹ̀lẹ́.
Ó ṣe gan.
Yes, ma'am. Oh, ẹ ṣé gan. Thank you.
Ok, ó ṣe díẹ̀.
All right, sir. Bye bye.
No problem. Ah, ah, a ní kó má bẹ̀ mí mọ́. Ìwọ ló ní mí. Anytime tó bá wù ẹ́, ó ní kó pè mí máa wá. Ok, dear.
Tó jókòó yẹn náà, àwọn yẹn náà yín ṣiṣẹ́ lọ nìyẹn. Iṣẹ́ yín le díẹ̀ o.
Kí ni mo sọ fún ẹ? Ṣebí mi ń sọ fún ẹ lọ́jọ́ yẹn. Mo ní ṣe ohun yẹn, èèyàn gidi ni. Mo sọ fún ẹ pé bọ́ ṣe bí bọ̀bọ̀ yẹn sẹ̀, kàkà kí bí ọmọ jáde, èèyàn ló jáde, èèyàn lówó yẹn.
Wo, love is an understatement. Tó bá ní nǹkan míì tó lè fi crown love, ṣe ń fún mi more than that. Wò ó, jẹ́ kí n burst brain ẹ̀. Ṣe bó ṣe ń kẹ́ mi lójú, ló ń kẹ́ mi nínú, ló ń pápá mi, ló ń gbé mi gẹ́gẹ́ bí ẹyin ọ̀bí, ó ń gbé mi gẹ́gẹ́ bí ọmọ òkókó.
Èèyàn ṣe wọn.
Tí bá ń lọ location, ló máa drive máa ní, "No baby, don't stress yourself. Ah baby, come and do this. Baby, wá shop. Baby, wá ṣe ní." Ah, mo ní pé ìwọ Ọlọ́run, mo ní orí mi ẹlẹ́dàá mi ò máa ṣe.
Ṣeun.
Àṣé apẹ́kọ́ tó jẹun kò ní jẹ́ bàjẹ́.
Kò ní jẹ́ ìbàjẹ́ o.
Aṣọ orí mi báyìí ó jẹ́ kí n dúró kó gbé ṣe ohun tó máa nífẹ̀ẹ́ mi lọ́jọ́ alẹ́ mi. Aṣọ fẹ́ gbé pàdé mi ní ọ̀rẹ́ mi. Ìwọ ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ò ṣe é, nǹkan ẹ̀ ò ní bàjẹ́.
Ọ̀ pẹ́ mi.
Wò ó, ṣe wọ́n múnú mi dùn ún, pa mí lẹ́rìn ayọ̀. Ah, Fíkáyọ̀ Ọlọ́run fi ṣe fún mi, ló fi ṣe fún mi nílé ajé mi. Wò ó, mọ̀ àjẹ́ kí fẹjọ́ dẹ́ dúró torí mo lọ location, jẹ́ kí sáré lọ páàkì ẹrù mi. Gbogbo gisting tó kù bàbá fún ẹ lọ́dún mọ́tò.
Kò sí wàhálà.
Ah, ìfẹ́ yìí ní agbára.
Kò sí wàhálà.
Má jà.
Má jà o, má jà owó o, má jà, má jà, má jà, má jà.
Ṣé bíbí náà ni mo rà síbẹ̀?
Ẹ owó ẹ náà ni, àmọ́ ìwà ní pé kò jà.
Ẹni kéde yẹn ni pé kí. Àbúrò mi ni wàhálà ẹ̀ ti pọ̀ jù, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀, kúrò kúrò.
Kí ló fẹ́?
Àtàgbọ́n tá a sọ̀rọ̀ kúrò jàre.
Bí ìwọ tó jábúrò rẹ̀, then pick it now.
Mi ò lè píkẹ́ owó ló ní ìdìnnà ₦1.3 million ló ní ìdìbò ni mo ti fẹ́ rí yẹn sìn pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. ₦120,000 ló wà nínú àkáǹtì mi. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé pẹ̀lú eléyìí.
Ní sùúrù, 1.3 náà náà wọ́n need.
Ah! Wọ́n fọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀ o, fọ̀rọ̀ ẹ̀ lẹ̀ o.
Èmi sì lè help ẹ pẹ̀lú 800, 850. Wàá dẹ̀ kó fún un.
850.
Yes.
850.
Wàá dẹ̀ kó fún wọn.
Fílẹ̀ kó fílẹ̀ jàre.
No, má sọ pé ká fi sílẹ̀, ìyọ́kọ mi ni now. Yes, ìyọ́kọ tèmi ni. So wà lẹ̀ láti múnú wọn dùn.
Kò sí wàhálà, tó bá kó fún mi, màá jẹ́ kó mọ̀ ẹ́ pé ọwọ́ ẹ̀ ni mo ti yá. Màá jẹ́ kó mọ̀ pé ọwọ́ ẹ̀ ni mo ti yá.
Mo máa ṣẹlẹ̀ yìí. Màá kó sọ fún wọn ní pé ah, business dànù, this that, tó máa mọ.
Thank you, baby. Mo appreciate ẹ gan. Ah, pátí yẹn mo ti raṣọ ọ̀wọ́ náà tó ti yẹ ń sìn bọ̀, mi ò rò pé ó máa lè lọ nítorí location tó ń lọ.
Kò fọ́ ni. Ah ah. So, kò fẹ́ gbá wọn girlfriend ẹ kó gbé wọn lọ síbẹ̀. A máa ṣe mísà.
Àwọn láti mọ̀ ọ̀pọ̀ jowú mi ò lóbìnrin kankan tí mo gbé lọ.
Mo jowó, mo jowó. Mísà mi sì bẹ́ẹ̀ ni.
Mo jẹ́rìí ẹ̀bẹ̀ torí ẹ̀ ni mo ṣe.
Mo ṣe mísà.
Ẹ Sista Ọlá.
Ṣé wà?
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń jókòó sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní tẹ́ kì í sọ fún mi?
Kí lẹ mean? The last time tí mo wá síbí mo béèrè yín, wọ́n dẹ̀ sọ pé ẹ wà ní school. Àbẹ́yìn ò sí ní school ni.
Ah, okay, fine, mo wà ní school, but ẹ ní nọ́mbà mi náà, kí lè tẹ̀lé pé nọ́mbà mi?
Ó yẹ kí n pè yín, ẹ má bínú.
Kò sí wàhálà. Ẹ wo bó tẹ̀ tí ń pe nọ́mbà ẹ̀gbọ́n mi gan-an, wọn pè kọ̀. Mo dé.
Ó ń sùn ni, ó ń sùn ni, ó wà nílé.
Okay.
Ẹ wò, ẹ ní bínú sí mi ni o.
I trust you. Ìyàwó mi.
Ẹ bá mi manage lè kiri lè mi.
Ah, hey, ìyàwó mi. Ẹ wò, ẹ ṣe gan, I trust you.
Kò sí wàhálà.
Ẹ wo, ẹ̀gbọ́n mi ò lè fẹ́ yàn kọ̀ọ̀kan ẹ̀yin lẹ, àwa la máa lò yín gbó.
Kò sí wàhálà.
Lẹ́yìn, ẹ kò sẹ́yìn omi lẹ́yìn yín. Ìyàwó mi.
Ọ̀rẹ́ mi ló ń pè yìí o. Bestie mi. Baby, what's up? Ah, ah, kí ló dé? Láti jọjọ́ yìí màá máa pè ẹ́, ò ní gbé fóònù. Kí ló ṣẹlẹ̀?
Báwo wá ní iṣẹ́ o? In fact, ọ̀dọ̀ ọkọ mi ni mo wà. Ó dẹ̀ máa ń béèrè ẹ. Kódà mo yẹn ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí gan, mo ṣì wà lẹ́nu géètì ọ̀dọ̀ ẹ̀. Mo fẹ́ wọnú mọ́tò ní kọ̀ọ̀lẹ́ wọlé. Ò fọ́ ni, ọkọ mélòó ló mọ̀ pẹ̀lú mi? Ṣé mo lọ́kọ méjì lójú ẹ̀? Ṣé ń mi, of course. Ẹ ṣé kò sí? Ok, èmi busy lẹ́ni báyìí. Ṣé ká fi sọ́la? Ṣọ́la wà okay? Ẹ̀ all right then, jẹ́ ká ríra lọ́la. Okay then, take care. Yeah, bye.
Ẹ mi jẹ́ mú fóònù dání.
Take picture pẹ̀lú. Ẹ mú náà, okay.
Ẹ fóònù ẹ.
Àwọn aṣọ.
Ọ̀rẹ́ báwo? Kí ló dé, ò fẹ́ wọlé ni?
Ó mi ò lè wọlé.
Ṣé kò sí?
Mo ń lọ síbì kan ni, so kò dẹ̀ ní kí n kàn sáré rí ẹ. So tí n bá wọlé yẹn, a máa pẹ́. Ibi tí mo dẹ̀ ń lọ wà very very important.
Okay. Ẹ kí ló wá ṣe é tó wá òun give attitude? Kí ló ṣẹlẹ̀? Ṣáà ń jà ni?
Mi àti ẹ̀ ò jà, mi ò dẹ̀ give attitude fún ẹ. So bí o kàn lè bá rí mi tí mo feel báyìí, mood mi ló fà. Kò dẹ̀ ní anything ṣe pẹ̀lú ẹ̀. But actually, babe, ṣe bó mọ̀ kémi àti ọ̀rẹ́ ni wá.
Yes.
Kò dẹ̀ possible kí n rí pé nǹkan go wrong àbí nǹkan fẹ́ go wrong fún ẹ kí n má lè sọ fún ẹ.
Okay.
Do you understand? Ìgbà tí ìwà àti ṣé ó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ yín, èmi ni mo ṣokùnfà ẹ̀, èmi ni mo introduce yín síra. But èmi yóò ti kọ́kùnrin máa cheat obìnrin. Bí mo ṣe wà yìí, tí n bá rí pé ọkùnrin fẹ́ cheat obìnrin báyìí, ó máa ń ká mi lára ni, ó máa ń dùn mí yàtọ̀ ni, because kò dáa. How would you break a woman's heart? Kò make sense. Do you understand? So yeah, oh, bí mo ṣe wà yìí, I feel very very hot. I am not happy.
Okay, ó dáa, má bínú ọ̀rẹ́ mi. Jọ̀ọ́, ta ni ṣe ń fẹ́ break àtẹ̀kí lè lọ́ bá ṣe ń bẹ ẹni yẹn jọ̀ọ́.
Ah, ọlọ́run àbètí dìdì howlat. Okay, mo láyọ̀ láti sọ fún ẹ pé Ṣeun fẹ́ ṣe wedding.
Jọ, ṣé wọn náà ti ṣe fíìmù sí ni? Ó sọ fún mi pé òun náà ti ṣe Yorùbá fíìmù náà. Wọ́n dẹ̀ sọ fún mi pé ọ̀rẹ́ mi, wọn náà ti ń àtì ẹ̀, má dẹ̀ máa pè é sí fíìmù mi. Ah ah, ó fọ́ ni, ṣé ó ṣe máa fẹ́ ṣe wedding?
Howlat, wojú mi. Ṣé mo rẹ́rìn?
Ó rẹ́rìn. Mo mọ̀ pé òun ṣeré náà.
I'm not joking. Like, I am not joking. I'm dead serious.
Wait, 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 wait. Jọ̀ọ́ má bínú, ṣé Ṣeun ló rán ẹ sí mi ni? Ṣé Ṣeun ló rán ẹ sí mi ni?
Like I said, kò possible kí Ṣeun máa rán ó rán èmi sí ẹ because ó fẹ́ gbẹ̀yìn ṣe ni. Nǹkan tí mo wá ṣe yìí kò yẹ kí n ṣe bígbà tí mò ń tú ọ̀rẹ́ mi fún ni. But it's because I have your interest at heart, that's why I'm saying this.
So Ṣeun,
So the good news is that your boyfriend or your supposedly fiancé, oh, your supposedly fiancé, ó fẹ́ ṣe wedding, ìwọ dẹ̀ kọ́ ló fẹ́ wed, ó fẹ́ wed obìnrin míì ni.
no, my fiancé. Ìyẹn ò lè possible. Yes, ìyẹn ò lè possible because Ṣeun ò lè wá sọ wípé òun fẹ́ ṣe wedding kó wá rọ̀wọ́ sí èmi. It's not possible. No, nǹkan tó bá ṣe ń sìn ni wípé bó sínú mọ́tò tí a jọ máa lọ sọ́dọ̀ Ṣeun.
Eh,
Wàá dẹ̀ lọ bá mi sọ lójú ẹ̀ wípé nǹkan tó wá sọ fún mi yìí o, Ṣeun o. Mú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo lọ sọ fáwọn látò so wọlé jẹ́ àjọ lọ sọ́dọ̀ Ṣeun.
Ṣé o mọ̀ mọ̀ ni?
Mi ì mọ̀mọ́.
Ẹ jẹ́ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀.
Má sọ pé ẹjọ́ lọ́mọ bẹ́ẹ̀ ṣe lọ yanjú ẹ̀. No, mi ò ní gbà yẹn. Kò sọ̀rọ̀ pé ẹjọ́ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀. Ó máa tẹ̀lé mi sìn. Àjọ máa lọ bẹ̀. Simple as that.
So nǹkan tó ń sọ sí ni pé nǹkan tí mo wá ṣe pé mo wá ṣe òfófó fún ẹ sí, mo ti ṣe bá dàbí.
Fún nǹkan ní òṣèré òfófó náà. Kò ṣe wọ́n ọ̀rọ̀ eléyìí òṣèré kò start mọ́tò ò lè lọ. You can't go ẹ̀.
Ọlọ́run bá yín parí.
Má sọ pé Ọlọ́run bá wa parí ẹ̀. Ṣé òun fẹ́ ṣe wedding kò sọ fún mi, ó wá ràn wọ́n sí mi. Àwọn máa ṣàlàyé ẹ̀ kó tó rí lọ́kàn tó ṣe wọ́n sọ́wọ́, wọ́n máa ṣàlàyé ẹ̀. Ẹ tí ẹ lè imagine, ẹ lè imagine orí burúkú tí ẹni ọlọ́wọ́ mi pàfọ́ọ̀mù. Ṣé ló sọ wípé pẹ́pẹ́ sí o? Ṣé òun fẹ́ ṣe wedding o? Ṣé òun fẹ́ ṣe kíníkan kíníkan? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Ṣeun ló rán sí mi ni? Àbí òun fún rẹ̀ ló rán rẹ̀? Èmi ò wá lẹ́jọ́ bá wọn rò. Mò ń lọ bá Ṣeun yẹn fúnra mi. Mò ń má sọ pé kí n ní sùúrù o. Mò ń lọ bá Ṣeun fúnra mi. Màá wá béèrè lọ́wọ́ ẹ̀. Bóyá orí ẹ̀ fẹ́ burú ni o, á ṣàlàyé fún mi. Nítorí mi ò mọ̀ bóyá wọ́n á ṣe wedding lẹ́yìn ìyàwó fún rẹ̀. Èmi ìyàwó rẹ̀ ń bí. O ò sọ fún mi pé mo fẹ́ ṣe wedding. Mo ṣe wá fẹ́ ṣe wedding lẹ́yìn ìyàwó ni mo fẹ́ mọ̀. Torí wàhálà tí màá bá Ṣeun kò ní èmi. Ọ̀rẹ́ á kọ̀.
Wọ́n ń bí ní sùúrù. Ṣé bí nǹkan tó yẹ kó sọ nìyẹn tó ń pariwo bí ẹ̀rọ alọ̀gì ṣé omi spíkà ni? Ó dẹ̀ máa calm down. Wo fèyí fèyí, wo ọ̀rọ̀ ẹ̀ láti yìí ó ti ń di kinní o. Ọ̀rọ̀ ń ṣe tara ẹni ká má mọ̀ ọ̀dà o. Ẹ̀gbọ́n yìí máa bá sọ̀rọ̀ o. Má bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ sọ̀rọ̀, ṣé kò mọ̀ pé igbó.
Ẹ fi mí lẹ̀ jàre. Ẹ jọ sọ̀rọ̀ náà kọ́ lẹ́yìn bá wọn sọ. Ṣọ́gbọ́n kan tẹ́yìn bá wọn sọ tẹ́lẹ̀ kí lọ bá wọn sọ̀rọ̀. Kí ló tẹ́ máa ń ti gbogbo ẹ̀ sí mi náà?
Ó ti yé mi, ó ti yé mi, irú ròǹbòrùn, ó ti yé.
Ẹ̀yin lẹ́mọ̀ ẹwẹ́ fi mí lẹ̀ jàre.
Ah, irú ròǹbòrùn ẹwà àbúrò náà.
Ó jẹ́ kí n jáde fún yín jàre. Ooo, kí lẹ máa ń ṣe
Kò sí wàhálà.
Láì tó ṣe rádaràda báyìí náà, irú èèyàn wo ni ìtòlú Ọlọ́run? Kí ló ṣe ni ọlá tó ṣe báyìí? Ṣé mo ránṣẹ́ ni? Ṣé mo sọ fún pé kó lọ sọ nǹkan kan? Tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni máa ṣe wedding, kí ni mò ń sọ? Àbí pé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà ni mò ń plan pé bí a mo fẹ́ ṣe wedding, àbí mi tẹ̀ mọ́ bó ṣe put ẹ̀, mo tiẹ̀ ti dà mí lórí rú.
Wo jọ, mi ò wá fún síbí báyìí fún ẹjọ́ wẹ́wẹ́ tó ń sọ, tó ń bá mi sọ yìí o. Mo kò fẹ́ bí ẹni, mo lè fẹ́ kó fún mi ní answer. Ṣé lóòótọ́ ló fẹ́ ṣe wedding àbí òótọ́ kọ́?
Òótọ́ kọ́ ni mo fẹ́ ṣe wedding, òótọ́ kọ́, simple. Báwo ni mo ṣe máa ṣe wedding? Ṣé téèyàn bá máa ṣe wedding, ṣọ́kùnrin nìkan máa ń dágbére ẹ̀ lọ sí church aṣọ pé òun fẹ́ ṣe wedding ni? Ṣé béèyàn kan lèèyàn máa ṣe wedding pẹ̀lú ẹ̀? Mi ò dẹ̀ lóbìnrin méjì, obìnrin tí mo ní náà láyé mi, ìwọ ló jókòó yìí.
Then why tẹ́ni ṣe ń cook up story fún mi?
Ìyẹn ló máa fi mọ̀ pé lórí burúkú ni. Ó ń wá ẹni tó máa bá yé ẹ̀gẹ́, ó ń wá ẹni tó máa dorí ẹ̀rù ni.
Báwo lèèyàn ṣe ní ṣe kínní? Bẹ́ẹ̀ ni aláṣẹ pè mí tó ní o fẹ́ ṣe wedding, bó tútù ṣe mú mi, bẹ́ẹ̀ ni nìtàn ń gbọ̀n mi, kódà mo fẹ́ máa bì gan.
Ìwọ ló fa gbogbo yẹn síra ẹ lọ́rùn o. Ṣó ti yẹ ẹsìn, celebrity ni ẹ. Kápá ti pé bóyá o jẹ́ ìyàwó àbí bóyá o jẹ́ girlfriend mi. Iṣẹ́ tó ń ṣe kò yẹ kó fàyè gbarú nǹkan yẹn la. A lot of things lèèyàn máa sọ láti distract ẹ kúrò nínú nǹkan tó ń ṣe. Ìwọ ló ní fàyè gbà wọ́n. Ọkọ ẹ fẹ́ ṣe gbá, ọkọ ẹ ṣàwo, ọkọ ẹ wà pẹ̀lú èèyàn kan, nǹkan kan báyìí ló ń ṣẹlẹ̀ níbì kan. Ìwọ tó bá ti jẹ́ celebrity, kó má tẹ̀ jẹ́ celebrity gan, kó jóbìnrin kan níta. Kò yẹ kó fàyè lẹ̀ fún yàn.
Love ló ń ṣèyàn náà.
Kí ló ń ṣe ẹ́?
Leave me alone.
Kí ló ń ṣe ẹ́? Baby, má fún anybody láàyè, má fún anyone láàyè láti dá ara wa rò náà. Olórí burúkú lọmọ yẹn. Sórí irú nǹkan báyìí, wọ́n máa sọ wípé ipa kò bọ́ ṣòtì, wọ́n rí ẹlẹ́gàn ló bàjẹ́.
Ló bàjẹ́.
Máa pè é sìn, máa pè ẹni ọ̀la sìn. Tàbí kí wọ́n pè, tí wọ́n bá pè é, ẹni ọ̀la máa wá síbi. Tó bá wá síbi, make sure kó jẹ́ pé tó wẹ̀ ló wà láyé ẹ̀ nígbà tó fẹ́ ṣílẹ̀kùn.
Kò sífẹ́ òtítọ́ mọ́, ẹ̀tàn ló kúnnú ìfẹ́ ní sí àníkà fọkàn tán o.
Èmi àkọ́ jáde látẹ̀yìn ẹni pẹ̀lú boxers, àti mọ̀ pé tí boxers fi lè wà ní ìdìbò bọ́ọ̀lù, tí tó wẹ̀ dẹ̀ wà láyé àti ẹ̀, nǹkan kan ti ṣẹlẹ̀.
This is getting so bad every day. Who do we
Kò ní dá fún àárín wa ti dàrú o, àárín wa ti dàrú àláàrin mọ́ o.
You guys serious.
Èmi àtẹniọlá àárín bo. Mo ti kọ́lé sáàárín, kò sí bóyá máa kọjá bó ṣeré. Ó tún ṣe sọ̀rọ̀ yẹn bí nínú ẹ, kò ní dá fún mi tó wà.
Feel me, oh, feel me, oh, feel me, oh.
Hello, Aulat, báwo? Ó sọ wípé o gbóhùn mi láti jẹta. Èmi náà ń rí, mò ń rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ó ń bè mí gangan fún ara mi lọ́kàn jẹ́ mi tí ẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ present ẹ̀ fún ẹ. Ah, wàhálà díẹ̀ ló wà o. Àwọn kankan ni mo kò jọ bíi pé mo lálàá, kò jọ bíi pé mo ríran. Mo kàn kanu méjèèjì ṣá. Ó dẹ̀ lágbára gan pé ṣá ń sọ bákan bákan ṣá. Ẹ wọ́n sọ ní sọ bíi pé tèmi àti ẹ bá padà fẹ́ ara wa pé ó lè lọ́la ẹ̀mí lọ. Pàápàá jùlọ èmi, ipò lè affect ẹ̀mí tèmi lọ́la, ó lè affect ẹ̀mí mi. Ohun tó ń sọ nìyẹn, mi dẹ̀ á mọ́ mo lè gbé kalẹ̀ fún ẹ.
Èmi kọ̀kọ́rẹ́ ló ń ṣe wo. Ọkọ mi, má dà mí lórí rú o. Má dà mí lórí rú, ẹni ò kì í ṣe April fool, má dà mí lórí rú.
Kí ni sọmọ nǹkan tó sọ yẹn? Mo sọ̀rọ̀ bàtàbàtà lè sọ pé irú eré wo ni mò ń ṣe yẹn, ọ̀rọ̀ ẹ̀mí wo, ẹ̀mí wo ni kí n gbẹ́mí kúrò lẹ́gbẹ̀ẹ́ kan. No, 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 má bàa mi sọ bẹ́ẹ̀, orí kórìí ẹ̀ dàrú ni. Ó sọ pé kémi gbẹ́mí tí sẹ́gbẹ̀ẹ́ kan, kí n gbẹ́mí tí sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀mí tèmi ò important sí àbí? Ọ̀tọ̀, ohun tí mo fẹ́ mọ̀ náà nìyẹn. Ohun tí mo fẹ́ mọ̀ nìyẹn. Torí ìgbà tí kíní ẹ ti ṣẹlẹ̀ báyìí, mi ò think straight, mi ò mọ nǹkan tí mo lè sọ, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Mi ò mọ bí mo ṣe máa present ẹ̀ fún ẹ náà. Mo dédé sọ fún ẹ sìn, ẹ̀mí tèmi ò important, ìwọ dẹ̀ important lójú tèmi. Kémi gbẹ́mi sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀mí tèmi kí n gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kí n yọ ẹ̀mí mi sẹ́gbẹ̀ẹ́ kan. Láyé láyé ẹ má pè mí mọ́. Ohun tó ń sọ gangan ló ṣẹlẹ̀. Má pè mí mọ́, má pè mí mọ́. Mi ò fẹ́ rí ẹ mọ́ ni o. Mi ò fẹ́ rí ẹ mọ́ rárá. Kúrò lórí fóònù fún mi jọ.
Kí ló mí pé ká end kí ni? Ah.
Kúrò lórí fóònù fún mi jọ. Kúrò lórí fóònù. Kó já kúrò lórí fóònù fún mi. Mi ò pè é.
Tí wọ́n ti rí ó ní ẹ̀dá Albert.
Oh my God. Hello. Tani?
Hello.
Òun ráyè òṣìlẹ̀ bá mi bá bọ̀.
Hello.
Akọni ká appreciate iṣẹ́ mi nígbà tí ó dẹ̀ gbọ́.
Aulat, kí wàá ní Ṣeun sọ pé ó ṣẹlẹ̀ tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Ṣé n tí mo pè several times tí ò gbé phone, tí mo text ẹ̀ tí ò reply? Ẹ́ mo lọ sí ilé Ṣeun for good 4 hours báyìí ni mo fi dúró sí inú compound Ṣeun. Mo dẹ̀ ń pè, kò gbé fóònù mi. Jọ, kí wàá ní kí ni mo mọ̀ tó ń ṣe?
Kò sí, wọ́n amaze mi ni. Ṣeun tèmi wò yẹn, bọ̀bọ́ yẹn ní calm look gan, bọ̀bọ́ yẹn mú òdẹ fipò lè hot iron débi pé ó máa hot ẹ̀ Aulat.
Jọ̀wọ́, ṣé fèsì náà fi ń ṣe é ni? Látìgbà tí ẹ̀mẹ́nì ti sọ fún mi pé Ṣeun fẹ́ ṣe wedding, tí mo dẹ̀ ti lọ confront Ṣeun, tí Ṣeun dẹ̀ deny, àtìgbà yẹn ni mo notice pé Ṣeun ti bẹ̀rẹ̀ sí ní fún mi l'attitude. Mo ti pè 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 pè, mo ti ṣe gbogbo ẹ̀, kò gbé fóònù.
Ah, this is serious. Okay. Ṣo mọ anybody mọ Ṣeun, probably any of his relatives tó lè bá sọ̀rọ̀ àbí nǹkan kan mẹ́yìn?
Mo mà búrò ẹ̀ kan àti ríra lẹ́ẹ̀kan rí, ó máa ń pè mí, mo máa ń pera wa.
Okay, you have a number.
I have a number.
Ah, thank God. Àti rí solution. Kúkú pe àbúrò ẹ̀ yẹn kó lọ bá, kó lọ fi kó lọ bá, kó lọ confirm bóyá lóòótọ́ ni Ṣeun fẹ́ ṣe wedding àbí kò ṣe wedding.
Lè rí yẹn sọ o, bí a ti ń bá dọ̀dọ̀ ẹ̀ tí ń bá bí, á lè rí nǹkan sọ sí i, bọ̀ dúró ná. Ṣé Ṣeun fẹ́ ṣe wedding ṣá?
Ẹ wò, Sister Olat, òótọ́ lẹ̀gbọ́n mi fẹ́ ṣe wedding.
Yé! Ah!
Ẹ wò, ẹ calm down, ẹ calm down.
Ṣeun ti pa mí. Ṣeun ti pa mí. Pẹ̀lú ta ni?
Ọ̀rẹ́ yín, of course, your best friend.
Which one are your best friend?
And Eniola.
Ṣeun. Ó fẹ́ ṣe wedding pẹ̀lú Ẹniọlá.
Ẹ take it easy. Ṣe mo reason tí mo ṣe sọ nǹkan báyìí fún yín? Torí ìfẹ́ tẹ́ fi hàn sí mi. Because ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn dáadáa ní ìyàwó téèyàn fi ń tọrọ ìyàwó ni. But mi ò mọ reason tẹ́gbọ́n mi fi ṣe bẹ́ẹ̀ yẹn.
The same Ẹniọlá tó pè mí tó sọ wípé òun gbọ́ àbí pé ó sọ pé òun mí ìtẹ́ mọ bó ṣe pù tẹ̀, bóyá lòun gbọ́ ni, bóyá lòun rìn ni, tó ní Ṣeun fẹ́ ṣe wedding, mo lè bèrè lọ́wọ́ Ṣeun, Ṣeun deny fún mi.
Ẹ fúnra ni ó ti ń try láti sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ bọ́ yín lẹ̀ fúnra because ẹ ti gbé mind yín fún ọ̀rẹ́ yín, ẹ ti trust ẹ ju bẹ́yìn gan ṣe lérò lọ. Ẹ ṣáà ní take it easy, nǹkan tí màá sọ fún yín nìyẹn. Ṣe you understand? Because ṣe rí àwọn guys yìí, wọ́n play game fún yín ni, wọ́n play game fún yín ni, wọ́n ti ń fẹ́ra wọn for long. Bó dẹ̀ ṣe máa ń gbóbìnrin fẹ́ gbọ́n mi nìyẹn. Ẹ wo, let me tell you the fact, ẹ̀yin ni first obìnrin tẹ́ máa pẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Maybe it's because you are a celeb, bí a reason yẹn tẹ́ ṣe pẹ́ lọ́wọ́ wọn nìyẹn.
Ìkan tó ń try àti sọ fún mi sí ni wípé Ṣeun àti Ẹniọlá wọ́n date ara wọn.
Sister Olat, mo sọ fún yín pé wọ́n fẹ́ ṣe wedding, ẹni ṣe ń date ara wọn, ṣé ọmọdé nìyẹn ni? Wọ́n ṣe máa ń gbóbìnrin fúnra wọn nìyẹn.
Ṣeun ti pa mí.
Ẹ wò, ẹ má sunkún mọ́. Bí èmi fúnra mi gan ṣe mọ̀ ní ọjọ́ kan tí mo ń bọ̀ láti school, bí mo dẹ̀ ṣe bá wọn tán, tí mo ṣe bẹ́ẹ̀ gbọ́n mi tó ń sọ̀rọ̀ nìyẹn.
Ṣé mo kọ́ mi ò understand ẹ̀ mọ́ ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Ó ń bèèrè lọ́mi pé kí ló ṣẹlẹ̀? Ṣé agreement èmi àti ẹ lélẹ̀? I thought we had an agreement.
Ẹniọlá, ó yẹ kó understand nǹkan tó wà lẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ.
Kí ló wà lẹ́nu?
Ó yẹ kó understand me.
Mi ò understand anything. Agreement èmi àti ẹni wípé tí bá ti gbé ọmọ fún ẹ, ó pẹ́ ju àríwú ẹ̀ 2 weeks, jẹ́ kó máa bá tiwọn lọ kí lè gbé mi wá. But on this girl's case, this is ó ṣe lọ bí abi 6 months títí, kí ló ṣẹlẹ̀? Ó lè ná gbogbo owó fún.
Ẹni, you don't understand one thing about this lady.
Make me understand.
Star ni, celebrity ni. Bá ṣe máa ṣe àwọn ọmọ tíbí tó ń gbé wá kọ́ la ṣe máa ṣe òun. Ó mọ nǹkan táwọn èèyàn máa sọ tí ń bá dédé fílẹ̀ bẹ́ẹ̀ yẹn tí ẹ̀kọ́ ló wá má tà ń sìn. Bí ó ṣe wípé mò ń jẹ díẹ̀díẹ̀. Ah, baby, mò ń jẹ ọ́làt díẹ̀díẹ̀ ní by the time tí n bá jẹ tán, ó máa dàbẹ́ ní pé èèyàn wo part one and two movie ni tó end síbẹ̀ gbìm lẹ́ẹ̀kan náà. Bó ṣe máa rí nìyẹn.
Look at no where now? Oh, you feel you are smart? Guy, you are shooting yourself in the leg.
Kí ló mean?
Ọmọ tó yẹ kó jẹ láàárín one week kò filẹ̀. Wá jókòó ti fún 6 months, sọ fún mi pé kíní kan star ni. Guy, let me tell you the truth. Nǹkan tó mọ̀ jẹ́ kí n fi yé ẹ́ sìn. Sórí girl yẹn, ìwọ́n fi pò ń play ẹ̀ ní bọ̀ òun ló ń play ẹ̀.
No.
Ok, ó ṣe wà yẹn sìn, girl yẹn plan láti lóyún fún ẹ ni. Ó fẹ́ foyún wù kẹ́.
Ah, stop now, stop now, stop. Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí náà? Ó ṣe máa lóyún fún mi?
No, ṣọ́rẹ́ rìn lójú mi ni. You think I'm joking? I am not joking. Plan tó ti wà ńlẹ̀ ni. So ìwọ dẹni tèmi ló yẹ kí n máa tètè já ẹ sínsìn.
So ó lè lóyún fún mi?
Ó fẹ́ hook ẹ down ni. That is our plan. So má fi kò smart, tètè mọ bó ṣe máa discard girl, jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Tó bá jẹ́ kó fẹ́ lóyún fún mi, mi ọmọ ẹ̀ kọ̀ tẹ̀ ọ̀pẹ̀.
Tó tẹ̀ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Lóyún fún mi bíi ti báwo?
Wà á dé lórí nǹkan tó yẹ kó dé lórí mélòó lára ẹ̀.
Mo dé tẹ́lẹ̀ o.
Nǹkan tó yẹ kó jẹ́ lẹ́ẹ̀kan náà gbogbo ẹ̀ tó bá pín gbogbo ẹ̀ kò fún tòrò máa gbé tán.
Kò tiẹ̀ yé mi lóòótọ́, yẹ kí n ti filẹ̀ o, torí máa pa gbogbo ẹ̀pọ̀ sójú kan bí wọ́n báyìí ni mò ń yí báyìí o. Ọlọ́run má jẹ́ àrí bí o, kó má tiẹ̀ kú síyàn lábẹ́jọ́ kan.
Ẹ wá sọ pé celebrity orí burúkú ṣì wá tá celebrity yìí gan-an àwa ń bẹ̀.
Bó o ṣe sọ ìgangan lọkàn mi lọ síbẹ̀. Kọ́lọ́ má ti wọ́ lọ́ má tiẹ̀ jẹ́ kéèyàn lókun lọ́rùn yàtọ̀ sí kó fẹ́ lóyún sí mi lọ́rùn.
Wo bó ṣe tó yìí.
Kí mo dẹ̀ ń gùn gbàgbàgbà lẹ́yìn ẹ́ díẹ̀ o ṣe tó ti jẹ́ kó ọkàn mi ti là síbẹ̀, má kọ̀ tẹ̀ dànù ní orí ẹ̀ ò pè kó má lọ ṣe sólúwẹ̀ gbẹ̀ síyàn lábẹ́, Ọlọ́run má jẹ́.
Ó yọ ọmọ kọ́ tẹ ọ̀pọ̀ ọmọ kan tiẹ̀ wá ń sìn. Ibo ọ kọ́tẹ́ mi ní kí mi wá sọ nìyẹn jàre. Fi mí lẹ̀ jàre, fi mí lẹ̀, fi mí lẹ̀ jàre.
Ṣé ó ti pa mí?
Take it.
Ṣé ó ti pa mí?
Ẹ jẹ́ kí n máa ríra mi pé I'm a bad person. Don't you know I betrayed my brother for telling you this? Ẹ má sunkún mọ́ náà, ẹ èdè jọ́ nítorí t'Ọlọ́run. Mo kàn fẹ́ kẹ́ waste time yín ni because I'm not getting to your bus stop. Ẹ̀gbọ́n mi ò kí ń ṣe bus stop yín, please.
Tó bá lajú wá
Ẹ jọ̀ọ́ náà, ẹ.
Ṣọ́hun tó ń tẹ́tí sí àtohun tó ń tẹ̀lé o.
Ọkùnrin ò máa lọ́rùn o. Ọkùnrin ò máa lọ́rùn o.
Inú jìn, má ṣe gbọ́kàn lé inú jìn.
Tálà is okay now. Ẹ fẹ́ kí n máa ké ni.
Tó bá gbọ́kàn lé inú jìn, kò tẹ́ tán. Inú jìn, má ṣe gbọ́kàn lé tó bá gbọ́kàn lé.
Irú orí wo ni mo tún wá sílẹ̀? Irú àyànmọ́ wo lèmi yàn? Tó jẹ́ pé táwọn ọkùnrin bá ti gbé mi báyìí, wọ́n máa ń jù mí lẹ̀ ni. Tó bá ti gbé mi báyìí, wọ́n máa jù mí lẹ̀ ni. Mo tún wá pàdé Ṣeun tí mo rò bóyá mo ti dé final bus stop mi. Àṣé lè ti Ṣeun tiẹ̀ tún máa ṣe ó máa worse ju gbogbo àwọn ilé tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jọ̀ọ́ sọ fún mi, mo ní kí n tuntun bẹ̀rẹ̀.
Àǹtí mi, má sunkún mọ́. Olórí burúkú làwọn ọkùnrin. Olóṣì ni wọn. Tẹ́ ẹ bá gbé wọn sórí bẹ́ẹ̀dì báyìí, tẹ́ ẹ bá gbé wọn gẹ̀gẹ̀, tẹ́ ẹ gbé wọn sórí bẹ́ẹ̀dì báyìí, wọ́n máa nílẹ̀ ńlẹ̀ ló mú àwọn. Fúnra wọn báyìí, wọ́n dẹ̀ máa yí sílẹ̀ ńlẹ̀. Ọkùnrin ilẹ̀ yìí wá kọ́rọ̀ wọn lẹ wá kó sáyà lẹ wá ń sunkún fún. Ẹ àǹtí mi, ọkùnrin wọn ń ṣọkọ yín. Bọ́dá ṣé wọn ń ṣọkọ yín. Ọlọ́run á dẹ̀ pèsè ọkọ alálùbáríkà tó máa bá yín kalẹ̀. Ọlọ́run á pèsè ẹ̀ fún yín.
Nígbà wo? Ìgbà wo ni mo tún fẹ́rẹ́ lòmíì? Màá tún rí yẹn náà àtúnṣe bó ṣe máa ṣe wọ́n á tún já mi jù lẹ́bẹ̀ẹ́. Jọ̀ọ́ ṣẹ̀ṣẹ̀ mi náà ló pọ̀ tó yẹn tó lòun ò dáríjì mi.
Tọ́lọ́run bá ti lọ́kọ tí yín nìyẹn, kò lè já yín jùlẹ̀. Bọ́dá ṣeun ilé olórí burúkú ṣeun yóò kàn fẹ́ yọ olórí burúkú ni. Òun fẹ́ yọ olórí burúkú ni àǹtí.
Fífẹ́ hàn mí o,
Olórí burúkú ni wọ́n.
fi hàn mí o, fi hàn mí o.
Wàláì. Àwọn náà kò ní tuntun lágbára Ọlọ́run.
Fífẹ́ hàn mí o, fífẹ́ hàn mí o. Show me true love. Fi hàn mí o. Ó ti sú mi o. Fi hàn mí o.
Ah, oh gosh. Oh gosh. Ah.
Ìyá ọjà tó jẹ.
Kí lẹ mean?
Ó ti di jíjò bóyá wà ògolo tó lẹ́wà ẹ̀.
What do you mean, ogolo tẹ́lẹ̀ wáyé?
Bó ṣe wà mọ́tò yóò lè lọ sẹ́niwìẹ̀ àfi tó bá tó ẹ̀ kó ń bì.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀. I just hate all this roadside mechanic. Mo mi kì í like yín. Mọ́tò yìí kò sí nǹkan tó ṣe tí mo fi gbé kúrò ní ṣé bí mo wà débi báyìí. Ó lè débi ó dẹ̀ ń já kó dẹ̀ ń já kó dẹ̀ ń stop lẹ́sẹ̀ ó pọ́njà àti jẹ kí lọ́jà jẹ.
Ṣé fẹ́ gbọ́ tuntun?
Ẹ ẹ
Ṣé fẹ́ gbọ́ tuntun? Mọ́tò yìí òyìnbó tó ṣe ò lè gbé kó ń bì. Ṣé ẹ̀ ń wo mọ́tò tó ẹ̀ wò? Mọ́tò yìí òyìnbó tó ṣe kò lè tí mọ́tò bá kó ń bì ẹ sọ pé mi ṣe ibẹ̀ wọ̀n.
ẹ kí wá ní kí ló kàn mí pẹ̀lú yẹn?
Mọ́tò yìí ti bàjẹ́.
Èmi ò argue pẹ̀lú yín, ẹ gbá nǹkan tó bá fẹ́ gbá ń bẹ́ẹ̀ jẹ́.
Kò sí nǹkan tó ń gbára dẹ́tọ̀ yìí ti bàjẹ́. Ọ̀tá ni òṣìṣẹ́ yìí ń bá mi fà.
Mo like nǹkan tẹ́ ń sọ yẹn. No, you don't tell me that. That's rude. It's rude. Because ẹ bá ti rí obìnrin báyìí, ẹ máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù lé ẹni yẹn, ẹ máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù lé lórí. Kí ló ti ṣẹlẹ̀? Omi tẹ́ ń complain nípa ẹ̀tẹ́ sọ pé ó dàpọ̀ mọ́ ọ́ìlì. Èmi fúnra mi ni mo check ẹ̀ láàárọ̀, kò dẹ̀ sí anything tó ṣe. Kò sí anything tó ṣe.
Ẹ mọ superstar, ẹ correct ara yín o. Tẹ máa ń ṣe pẹ̀lú àwọn mechanic tó kú, èmi yàtọ̀ o.
Ta ni?
Number one lélẹ̀ ibẹ̀ gbogbo ọ̀ndà lèmi ṣe o.
Who are you? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni? Yes.
Star lèmi, ọba ìlú kan.
Ta ló mú ẹ? Àwọn èèyàn wo fíìmù tèmi, wọ́n recognize mi, wọ́n dá mi mọ̀.
Àwọn kọ́sítọ́mù tèmi náà dé mi mọ̀. Kò sí mọ́tò tí mi lè ṣe.
Ẹ kò kàn mí. You are a fucking mechanic.
Èmi fọ́kì mechanic?
Yes.
Màá ju ẹ lójú wa forí irú mọ́tò ìdílé ni.
Ta ló fẹ́ fẹ́ rí mọ́tò?
Èèyàn tó fẹ́ gbé mọ́tò ìkú òǹbí wọn ò tí ì da.
Ojú ẹ̀ ló mọ̀ wá ṣe wípé nísìnyí tó bá tutù díẹ̀ sí máa start ń jáde start ojú ẹ̀ máa tì ẹ́.
Àdẹ̀gbiná mú ẹ lọ́wọ́.
Á dẹ̀ gbiná mú ẹ lọ́wọ́.
Wọ́n bọ́ ìwà wọ́n sun mọ́tò ẹ̀ náà sun.
Ẹ kò lè dùn mí fún ẹ nígbà tó pé òróró àti ra ṣáṣárá báyìí.
Ọlọ́run jẹ́ kí n lọ́wọ́ dà. Akúbẹ̀ ní mọ́tò ẹ̀jọ̀ ṣé mọ́tò lélẹ́yìn ni ọ̀ndà yá àtijọ́.
No, I hate that. No, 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 I hate that. What do you mean? I bought this car with my money. As a mo rà.
Ṣọmọtò tẹ̀mí lọ, ṣọmọ mọ́tò mi.
Mo rà. Excuse me. Excuse me. What? Mọ́tò wọlé lò?
Aláyé.
Kò ń ṣe tọkùbọ̀. Kò ń ṣe tọkùbọ̀ mo rà pọ̀.
Àwọn tó wọn bẹ́ẹ̀ ṣe.
Ẹ tẹ kí ló ṣẹlẹ̀? Ẹ mo tẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀ tẹ̀ dá mi lóhùn.
Good afternoon. Good afternoon. I'm so sorry, please.
What happened?
I'm so sorry. You know me, right?
Yeah, I know you.
You know me.
Yes.
Idiot roadside mechanic sọ wípé òun ò mọ̀ mí.
Ó dà.
Ibẹ̀ rè, ibẹ̀ mo mọ ibẹ̀.
Ọlọ́run ṣeun.
But ẹ̀mí mi náà.
So I know you.
Thank you.
Ṣé ẹ mọ̀ mí ìdíṣẹ́ mi pé number one ni mí ládùúgbò yìí, ṣé a máa ogbó wọn?
Yes. Sure. Bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀ gangan níbẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣàlàyé fún àǹtí mi pé mọ́tò yìí ọ̀n lè move ẹ̀, gasket ẹ̀ ti burn, omi ti dàpọ̀ mọ́ oil. Kí ni mo tún fẹ́ ṣe fún wọn? A máa tó mọ́tò yìí lọ sí workshop wa ni.
Èmi lè sọ fún wọn wípé omi èmi fúnra mi ni mo check ẹ̀ láàárọ̀. Tó bá ti rí star, tó bá ti rí àwọn obìnrin star, tó bá ti rí orúkọ bá ìṣẹ̀lẹ̀, wọ́n máa fẹ́ ṣí ṣọ́ọ̀bù lẹ́nu yẹn lórí nǹkan tí mo bá wọn fà nìyẹn.
Ok, ẹ má bínú. Field ti ẹ̀ ní ó máa mọ̀ ọ́ pẹ̀lú ẹ̀yin lọ. Ẹ jẹ́ kí mi bá sọ̀rọ̀. Ibẹ̀ mọ́tò ibi ìṣẹ̀lẹ̀ tẹ́ bá gbé lọ workshop, ẹ shop, ẹ máa check everything, ẹ á dẹ̀ alright.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe ọ́ndà ni? Iṣẹ́ tí mo mọ nìyẹn náà.
Ẹ má jẹ́ kó gba yín ẹnu dáadáa o.
Iṣẹ́ tí mo mọ nìyẹn náà.
Àṣẹ tẹ̀ máa rẹ̀ tó bá tiẹ̀ gbára gan máa mẹ̀mí á clear bill yẹn, kò ṣe problem. Ibo lẹ́yìn lọ gan?
Ẹ jọ̀ọ́, bàbá ibẹ̀ àbí kìíní mechanic, ṣé ẹ̀yin náà ibẹ̀ bàbá ibẹ̀ àbí kí lè porúkọ ara yín?
Ṣe tún gbọ́?
Obìnrin ẹ ṣàlùyàwó lé ẹni sùúrù.
Please, how can I get to by this area?
Ẹbí kúkú á gbé jáde fún yín.
Sister, kí lẹ tún ní ìdí Uber fún? Ṣé mọ́tò tí mo gbé, ṣé mi lè gbé ní location ni?
Location ni mò ń lọ. Àwọn lè gbé mi débẹ̀, ẹ ṣé gan.
I will drop you now. Why?
Thank you.
I will drop you.
Tó yẹ èmi gan mi tiẹ̀ mọ̀ kó tó ṣọmọ yẹn, ó yẹ kó bá mi bíbá mo ti pè látẹ̀kọ́, mo fẹ́ gbé box mi.
Bàbá Gani, ẹ máa bọ̀ lágùnfòye, ẹ á bá mi
Ibo ló wà?
Ó wà lẹ́yìn.
tó mọ́tò ẹ lọ sọ́hùn workshop.
I will do that for you.
Wọ́n mechanic bá mi ṣí boot mi.
I will do that for you.
Mechanic.
Ṣé máa gbọ́dọ̀ sí fúnra yàbẹ̀ ẹ gbàjáde kẹ́ sí ibùkẹ́
Ẹ ní sùúrù náà, obìnrin lẹ̀ ń bá sọ̀rọ̀.
Wọ́n ní respect.
Ah, ibẹ̀.
Wọ́n ní respect.
Fi hàn mí o. Fìfẹ́ hàn mí o. Fìfẹ́ hàn mí o. Show me true love. Fi hàn mí o. Ó ti sú mi o. Fi hàn mí o. Kò sí ìfẹ́ òtítọ́ mọ́, ìfẹ́ nísìnyí o.
Okay, I'll call you back. I'm busy right now. Okay. Wá gbà.
Ta ni ká fọkàn?
Gbogbo call ni wọ́n máa ń gbé fún yàn tiẹ̀. Ó tẹ̀ mú kó àwọn míì wà tó yẹ pé kò yẹ kéèyàn pì.
Sorry.
Excuse me.
Ah, okay.
Ẹ ṣé gan. Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín. In fact, ìgbà tí mẹkáníìkì yìí pè mí tó ní wọ́n máa sọ ẹ́ńjìn mọ́tò mi kalẹ̀. Mo ní kí ló dé? Èmi ò mọ kọ́kọ́ nípa mọ́tò, káwa ṣáà ti bọ́ sínú mọ́tò ká ti ṣáná sí ká ti máa lọ location tiwa ni o. Mi mọ̀ pé nǹkan tó lè bá yẹn ni. Ẹ wò ó ju gbogbo ẹ̀ lọ. Ká ní kò ń ṣẹ̀yìn ni. In fact, gbogbo ẹrù mi máa wà scattered ni. Thank you very much.
Ah, kò lè tó yẹn náà. Ah, kí ló dé? Kó dẹ̀ máa wò, mo ti wá fún bọ̀bọ̀ mẹkáníìkì yẹn gan lówó gan.
Ẹ tún fún lówó.
Ah, ah. Ó dẹ̀ ti ń báṣọ lọ lórí ẹ̀.
Ṣé kò ṣe gbèsè ni mo tún kó yín sí báyìí?
Gbèsè báwo? Ah, ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé màá ṣe nǹkan fún ẹ, wàá máa ṣe sí gbèsè ni? Ah, ah, irọ́ o, kò ń ṣe gbèsè. Jẹ́ ká wulẹ̀ máa lọ lé kí n drop ẹ sílé àbí kí ló fẹ́?
Ah, hey, another stress.
This is getting so bad every day.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Who do we believe?
Thank you very much. Yeah, mo ní ìjà.
I'm serious about this. I don't know. Èyí ga, èyí ga, èyí ò serious o. Ìfẹ́, ìfẹ́ hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Ó ti sú mi, I need true love. Fìfẹ́ hàn mí o. Enough of this, enough of this. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Kí ni máa pè tèmi o? Kí ni máa pè tèmi o? Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Irú orí wo ni màá ní ó jẹ́ o?
Uncle, ẹ ṣé gan. Mo really appreciate it.
Tó fi ń ṣẹlẹ̀ sí mi báyìí.
In fact, gbogbo stress tí mo kó yín sí, ẹ ṣé gan. Ẹ ṣé. And meet my junior sister, Fèyí.
Ẹ káàbọ̀.
Fèyí, wò ó bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà yá mi ní mọ́tò nígbà tí mọ́tò mi bàjẹ́. Wọ́n tún gbé mi wá sílé, ìjọba mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣe gan, ẹ kú ìtọ́jú ẹ̀gbọ́n mi.
Sọ pé ẹ̀gbọ́n yẹn náà kì í ṣèyàn bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Owó epo rèé.
Àánú nà èmi ló yẹ kí n repo sí mọ́tò yín nàṣẹ́ mi lè gbé wá sílé.
Ẹ máa kọ́wọ́ sí mi lọ. Owó epo rèé tó mọ̀ pé mọ́tò yìí báyìí ó máa ń jẹ epo. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa ti gbé lọ sí location, gbé lọ lé epo, gbé káàkiri yàrá ọ̀dọ̀ ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀
Owó epo nìyẹn, ẹ rárá bá mi manage ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé gan.
And àbúrò, ẹ má bínú sí mi, mi ní much lọ́wọ́ ọmọ ẹ kò bá mi manage ilé ẹjọ́.
Ẹ ṣé o.
ẹ ṣe gan ni. Ẹ ṣe.
Ìnáwó yòókù, ẹ ṣé gan. God bless you, sir.
Ẹ ṣe gan ni sir.
Uncle, ṣé ní dúró kí n dáná fún yín ni?
Iná kẹ, ilẹ̀ ti ṣú. Ẹ mọ ló ṣẹlẹ̀ ni pé next time màá wá sí ibà. Tí n bá ti wá, ẹ má worry, màá jẹ àmàlà, màá jẹ gbogbo nǹkan ni màá jẹ. Pé tó bá ti nílé màá jẹ. Ẹ tẹ̀ máa make sure pé ẹ̀ lè rò fún mi o. Ẹ lọ sí eatery, ẹ lè máa rò fún mi. Ẹ má worry. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ torí mo níbi tí mò ń lọ.
Ẹ ó yá, bá mi bá wọn ṣí gate. Ẹ drive, ẹ drive safe
All right.
Sure.
o. All right. Ẹ ṣe gan, ẹ
Ẹ ṣe gan.
Ó dàbọ̀, ó dàbọ̀.
drive dáadáa. Ó yá, ṣí gate. Wo ọ̀rẹ́ mi, Ọlọ́run ló rán guy yẹn sí mi.
Baby.
Ṣé o mọ̀ pé tí mo ṣe ń lọ, tí mọ́tò yẹn ṣe bàjẹ́ báyìí, tí mo wá olórí burúkú stupid roadside mechanic yẹn pé kó tiẹ̀ bá mi ṣe mọ́tò yẹn, kò sí èbú tí ọ̀bọ yìí ò bù mí tán. Tó bẹ̀rẹ̀ sí ní bú mi, tó ní ta lèmi, ó lóun ò tiẹ̀ mọ̀ mi rí. Ó ní kódà òun ò wo fíìmù rí. Mo ní à, èmi máa ní aolat ọmọ tó ń sọ. Ó lóun ò tiẹ̀ ń wo fíìmù.
Ọ̀rẹ́ mi, èèyàn kan máa wà tó máa lóun ò mọ̀ ẹ́ rí.
Wàhálà, Ọlọ́run, ó lóun ò mọ̀ mi.
Irọ́ lòun pa. Báwo ni nígà yẹn ṣe máa lóun ò mọ̀ ẹ́ rí?
Wo, kò tán síbẹ̀ o.
Ní sùúrù, ṣé lóun ò mọ̀ ẹ́ rí tòótọ́ àbó ń ṣeré?
Ó lóun ò mọ̀ mi rí.
Àòkú èèyàn ni bọ̀bọ́ yẹn.
Lẹ́yìn ìgbà yẹn o, ló bá nawọ́ sí mi lójú, bá lóun máa nà mí. Ló bẹ̀rẹ̀ sí ní bú mi, ló ń kúrú, ló ń ga. Ibẹ̀ ní gẹ̀yìn ṣáà tí wọ́n á ń drive lọ. Ó ṣàwárí mi pé ah, lọ́lá tí ní ohun àwọn fans wa tó máa ń like wa, bó ṣe park ní ó ṣàwà. Bọ̀bọ̀ mẹkáníìkì tún fẹ́ nà mí lójú ẹ̀ tó ń ṣe báyìí, ó ní òun á dùn mí, ó lóun kò fọ àbọ̀bọ̀ àti ọ̀bọ̀ yẹn ti débẹ̀.
Ṣé kò ṣàfọwọ́kọ̀ ìṣá?
Bọ̀bọ̀ yẹn wá jẹ́ kó mọ̀ pé àmú mọ lady yìí o, star ní o, kìnìkan kìnìkan. Ó wá ṣàfọ̀ díẹ̀ fún mi pé ó ṣàṣe park ní tó wá bá wa pé à, kí ló ṣẹlẹ̀, nǹkan kan bá ṣàròjọ bá ní à, kí má wòrí o, òun máa sanwó nǹkan tó ṣe mọ́tò.
Ìyẹn mọ̀yàn.
Bó ṣàṣe ní kí díọ̀tì mẹkáníìkì yẹn kó máa gbé mọ́tò yẹn lọ nìyẹn. Èmi tiẹ̀ rò bóyá ó tiẹ̀ ti ṣóré tiẹ̀, ó ti tán síbẹ̀. Àfi bó ṣe ní ńlá o, kémi máa gbé mọ́tò tòun lọ location. Mo ní ha, tó tó yìí ni kí má tàn ẹ̀, mọ́tò yẹn ni mo lò all through location.
Irọ́ ni o.
Ọlọ́run ẹlẹ́dàá gbọ́n nígbà tó tún wá di èmi ò bá lẹ̀ ní ó ti ṣe fún mi tó, ẹ wá gbé mọ́tò yín o.
Àbí?
Kémi rí ẹ̀ ṣe testify kí n máa bọ̀ nílé, bá ní níbo òun máa gbé mi délé. Bá ṣàṣe dèrò ilé nìyí. Wo, Ọlọ́run ló rán sí mi, gàrí tíra mi.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ló rán sí ẹ.
Ọlọ́run.
O ti bẹ̀rẹ̀. Ọlọ́run rán sí ẹ.
Kí ló mean?
Are you sure there's nothing attached to everything this guy did for you? Because ah, kéèyàn ṣàdúrù nǹkan bẹ́ẹ̀ yẹn without any expectation. Irọ́ ni, nǹkan kan wà bí ó dẹ̀ ń parọ́ fún mi.
Ọ̀rẹ́ mi, bọ̀ mo ṣe sọ fún yín sìn, mo ṣe sọ tó ń sìn wípé ọ̀rẹ́ mi lásán ni.
Omi.
It's just my friend.
Okay o. Lẹ́yìn gbogbo àtótónu, lẹ́yìn ìta ti gbọ́ ìdájọ́ apá ọ̀tún àti ìdájọ́ àǹtí Fèyí ń sìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I heard your conversation. Gbogbo nǹkan tí ẹ̀yin àtàwọn bọ̀bọ́ yẹn jọ sọ, I overheard your conversation. Gbogbo nǹkan tẹ́ jọ sọ pátá, nǹkan tí mò ń sọ yẹ kó ti yẹ, gbogbo ń tẹ́ sọ pátá, tẹ́ sọ pátápátá, òun ni mo gbọ́. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, wọlé kó jáde kó ó ti yẹ.
Kí ni?
Owó náà, kí ló ń ṣe náà?
Òkè owó gbà lọ́wọ́ Fèyí.
Ẹ Fèyí, baby mi, àwọn kí ló dé ṣàǹjà ní owó dà?
Fèyí ló fún.
Ẹ̀fọ́ ṣé mi lọ̀rẹ́ yín?
Wo, má dá lóhùn o, má jẹ́ ó gbá ẹ o.
Wọ́n bá Fèyí má wọ bí omi ìbálẹ́jọ́ sórí wọn tèmi tiẹ̀ nídìí owó mọ baby ṣé yóò mọ̀ látàárọ̀ tí mo ti wà bíbà yìí. Mo mi ò jẹun kúrò lé o, mo dẹ̀ ti lo oògùn ìyàgbẹ́. So bá ṣe jọ ẹ̀ mi láìkẹ̀ tí máa sọ̀rọ̀ mọ́ kémi láìkẹ́ ọmọ ìtọ́rọ̀ tì.
Jọ̀wọ́
Ní ìsìn ìkọ̀wọlé kò freshen up ká jáde. So tá bá jáde yẹn, jẹ́ ká kọ́ ya bí ọ̀dọ̀ bọ̀bọ̀ John tó ń ta ṣàhámà yẹn. Tá bá kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sí ibi tó ti ikọ̀bí, ìṣèwù àti catfish pepper soup.
Ok, jọ lórí
Mo ti detox, so tí máa ń bọ̀, màá wá gbé kí ló ń pè, croaker fish, màá fi ṣe take away.
Ok, jọ má bínú, lórí èlò o.
Bọ̀bọ́ yẹn fún ẹ lówó nìyẹn tó lè fún ẹ ní mọ́tò for days.
Lórí èlò wo mi ìṣe ẹni tí mo fẹ́ bẹ̀rù back to back location orí tí mo bó orí bójú mi ṣe rí, mo need àti relax, mo need 5 hours oorun tó solid. Wá rí bákan ẹ̀rí mi dẹ́ ń nà gẹ̀rẹ́ sí.
Aolat, you can't be serious.
Ẹ tiẹ̀ pé ẹ ife ewu ìgbà tẹ́ fẹ́ dárúkọ gbogbo list ó kú fẹ́ ó kú pizza.
Mo fèrè ṣé òun mú mi ṣeré? Ọmọ ìtí bàjẹ́ o, ìgbẹ́ ọmọ ìtí bàjẹ́ o.
Ìgbẹ́ lè gbowó kò lọ́wọ́ ẹ̀. Ìgbẹ́ lè gbowó kò lọ́wọ́ ẹ̀.
Kò sí wàhálà, mo ti gbẹ́jọ́ yín kọ́.
Jẹ́.
Ahmed, ó funny gan o. Ṣé ìwọ mọ̀ pé public place la wà ni?
Ó fọ́ ni public place tá a wà gangan ni best location fún mi láti jẹ́ kó mọ mind mi. Ọlọ́run, wo gbogbo bíbá yìí, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, tó bá jẹ́ kí n sọ, ó lè lakú lọ o.
Ṣé kò ṣà ń ṣe health issue?
Ẹ ti kẹ̀, mo wà ókè, ọ̀rọ̀ ìfẹ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Hold it there.
I love you so much.
Mo ní kó má.
Allah, please, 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 Allah, please don't go, please, please.
Excuse me. I don't like this. You embarrass me. Ojú mi fáwọn èèyàn wò mí.
Embarrassment. Me, I love you so much.
I love her so much. Please, I love you so much, I love you so much. Please don't go. Please, please, I love you so much. Please.
Uncle Ahmed, ẹ kú jù.
Ah, ẹ ṣe jẹ́ ẹ
Àǹtí mi ò tí jáde sí yín náà ni.
tí jáde o.
Ok, ẹ dẹ̀ ní kí n má fi kọ̀kọ̀ ṣe yín lálejò.
Ẹ má ṣe oúnjẹ ilé ní ilé mi, mo wà okay. Mo wà okay.
All right, sir. Ẹ jẹ́ kí n lọ bá yín wò wọ́n. All right. Ẹ kú jòkó.
Ah, ṣé bẹ́ẹ̀?
Tẹ́ ẹ bá rí bántì mi ṣe sùn lókè, tẹ́ ẹ bá rí bó ṣe sùn yamayama, ẹ wò wọ́n ti lò wọ́n pa location tó lọ yẹn. Wọ́n lo àǹtí mi pa gidi ni o. Ó ti rẹ̀ wọ́n gan. Ah, bọ̀dá Ahmed, ó ti rẹ̀ àǹtí mi gan ni.
No understand, no. I don't understand bẹ́ẹ̀. Tí wọ́n bá ti lọ location, wọ́n á lò wọ́n, wọ́n á gùn wọ́n sí ibà ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Láti rẹ̀ tó tọ́ lọ́mọ ni.
Iṣẹ́ wọn yẹn tiẹ̀ ti lágbára jù.
Kò sí wàhálà ìgbà yẹn.
Kí n ṣe wá lè dúró dè wọ́n ni àbí báwo lẹ ṣe fẹ́?
Àmì ò lè dúró torí èmi gan níbi tí mò ń lọ. Mo kàn ní kí n sáré wá wò ó ní. Sísẹ kó jẹ́ busy, ó ń sun mi ní kò disturb ẹ̀.
Wọ́n sùn gan ni, ó dẹ̀ ti rẹ̀ wọ́n gan.
Nǹkan tó máa ṣe fún mi ni pé bàbá mi gba ilé, wàá bá mi ra oògùn fún un. Jọ̀ọ́ torí Ọlọ́run. And
Ẹ ṣé gan.
eléyìí, promise mi nìkan pé bàbá mi ra oúnjẹ tó wà náà rí ṣe ń fún.
Ẹ má worry, ọ máa ròyìn fún yín.
Ó promise, ó promise, ó promise.
Ẹ má worry, Ọlọ́run. Àwọn ẹ ṣé gan.
And ó wà ní tún bínú sí mi nítorí mi ní much lọ́wọ́ mi báyìí. Ìwọ ni mo wá fún ní eléyìí torí pé ọmọ àwọn gidi ni wọ́n náà.
Ẹ ṣé gan ni, mo really appreciate yín ni o.
Báyìí manage ẹ̀, báyìí manage ẹ̀ ṣùgbọ́n
Ẹ ṣé gan ni, sir. Oh,
tó bá jíjọ jẹ́ pé kí mọ̀ pé mo wá.
all right, sir.
Alright, màá náà ti.
Ẹ ṣé gan. All right. Ẹ ṣé gan, sir. Àǹtí mi, àǹtí mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí nù? Ẹni tẹ̀ ń sá fún, Ahmed tẹ̀ ń sá fún, wàláhì tàlà èèyàn gidi ní bọ̀bọ̀ yẹn o. Ah! Bí mo ṣe bọ́ta báyìí, bí mo ṣe sọ fún wọn pé ara yín ò yá o, bẹ́ẹ̀ ṣe dé láti location, ó rẹ̀ yín o, ẹ̀sùn yá máa mẹ́mọ̀ nǹkan tó ṣe. Wọ́n fún mi lówó, wọ́n ní fi rògùn fún yín, wọ́n fún mi lówó, wọ́n ní fi dáná fún yín, wọ́n yẹ̀ tí wá fẹ́ mi gangan fúnra mi ní pocket money kí n fi take care ara mi. Ah! Àǹtí mi, ẹ ti lọ́kàn, ẹ ti finally léèyàn tó love yín, kò sí nǹkan, kò sí doubt, bọ̀dá yìí love yín.
Hello, ṣèbó ṣáà ti fún wọn lówó. Owó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, máa ná lọ. Kí n tún fún yẹn náà ní chance. Kó mú àmà, kó náà gbé àmà wá, kó tún fi bírèkì àtì mi bọ́n ṣe máa ń ṣe. Wò ó, mi ò ráyè gbogbo yẹn o. Nǹkan ẹyọ kan tó jẹ mí lógún sìn, òun ni career mi. Kò ṣáà ti script ni mò ń ká. Owó ló bá mi báyìí. Ọ̀rọ̀ love gbé yẹn pa sẹ́bi kan. Ó love mi kò love mi o, it's none of my business.
Àǹtí mi, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sílẹ̀ yìí o, wàláì love bọ̀dá yìí jẹ́ ní ìbàjẹ́.
Ok, bóyá kó wá fà mí fún mi.
Àǹtí mi, ẹ wo, èmi ti sọ fún ẹni tẹ́ máa fẹ́ nìyẹn o, ó love yín náà, báwo lè máa sọ pé ẹ nífẹ̀ẹ́ kárí àyín kìíní, ẹ má sọkọ nù, bọ̀dá tó ń tẹ́kẹ̀ gbogbo wa yìí, tó ń kẹ́ mi nímú, tó ń fẹ́ mi lóhùn, òun ní kẹ́ ẹ fẹ́ o.
Wá fi mí fún. Ṣé lóòótọ́ Lámìdí love mi ni? Because èmi gan ti ń ní feelings fún un. But
But nothing. Ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣe ìfẹ́ kan rárá. Ìfẹ́ tó látọkàn mi wá ni. I really love you so much, Alan.
I love you too, but I don't know.
No, you don't know what. You don't know what. I love you so much.
I love you too, but I have a little daughter and mi mọ̀ bóyá ó máa work, you know.
Alert. Ìjọ́ tí mo meet ẹ jẹ́ kí n understand pé o ní little daughter. Èmi ò dẹ̀ believe pé ọmọ bíbí járùn. It's a normal thing. Lọ́jọ́ kí mi náà jẹ́ jẹ́wọ́ fún ẹ pé mo lọ́mọ ọkùnrin. Kó dẹ̀ máa wo two age four ni o. Ọlọ́run ọba gbọ́.
Really?
Yes, because I truly loved you. No, I love you, I love your daughter. Mo lọ́mọkùnrin, wọ́n lọ́mọbìnrin, two àjọ gé four ni. I love you so much. Kó dẹ̀ máa wò, mo ti bẹ́ẹ̀ prepare favourite ẹ o.
Really?
Uh-uh. Oh, trust me.
Ṣé o lọ rà á ní tí wàá dà sínú pot? Because noodles ló kéré jù, mi lè rò bóyá o mọ̀ sí.
Èmi lórí dínkù tó báyìí. Èmi tí mo spend almost 3 hours nínú kitchen yẹn, tí mò ń lágùn báyìí.
Really?
Yes.
Because wọ́n máa ń sọ wípé nílé wa o, ká má jẹ́ kí ọkọ wa kó máa stress ara ẹ̀, pé àwa ni ká máa ṣe gbogbo oúnjẹ o.
Wọ́n rí nílé tiwa. Ara la máa ń pọn mi. Ọkọ ló ń ṣe gbogbo nǹkan. Ọkọ ló ń lata. Ọkọ ló ń pọn mi.
Ẹ wọ́n má worry. Èmi mọ gbogbo ẹ̀ sè because mi kò sọ wípé ọmọ yẹn actress ni o, òun actress máa ń ṣògùn sọkọ wọn tọkọ ẹ gbogbo ẹ̀wù dání. No, mi ì fẹ́ yẹn.
Báwo rí ala èmi gbà ẹ́ gbọ́. Ó ò lè ṣoògùn fún mi. Ó mọ tí mo máa ṣe ń sìn. Màá wọnú kitchen yẹn lọ. Màá lọ dish oúnjẹ yẹn wá sórí dining table. Èmi àti ẹ̀dọ̀ máa wá jẹ. Tí n bá ti dish ẹ̀ tán, tó bá ti jẹ́ tán, wàá wá sọ fún mi tí n bá wá pass àbí mi ò pass.
Okay.
Okay?
Ah, oh, take it easy.
Mo ń bọ̀.
Okay.
Ọmọ yìí ló ń sọ, mo mọ̀ náà, Aulat.
Yes.
Ọmọ oní tíátà.
Yes.
Gbàjọ ṣáwọn ọmọ oní tíátà láyọ̀ lè ní wọ́n wúlò ní.
Òun ni ṣá.
Irọ́, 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 mi ò gbàgbọ́. Eléyìí tèmi ń sọ o, àìlè ní wúlò. Ọmọ gidi lélẹ̀. Ah, nítòótọ́ ẹ máa ń sọ fún mi, nítòótọ́ ẹ máa ń nípa àwọn actress yẹn pé wọ́n máa ń ṣoògùn, wọ́n máa ń jẹ ọkọ lọ́kọ ìgbọ́n kan. Bí aláti tèmi, mo gbẹ̀rí ẹ̀jẹ̀. Ọmọ tẹ́gbẹ́ mo wife materials ni.
Aláyé ìwà careful.
Wo ọ̀rọ̀ kẹ́ẹ̀fù kọ̀ọ̀kan lè tà ń sọ yìí. Mo mọ̀ wọ́n dáadáa gan ni eléyìí. Wo ṣoṣo fẹ́ gbọ́ tọrọ. Bó ṣe wà tó bá dé tẹ̀ tó bá ń fẹ́, ó máa tún ní ṣúgà daddy lóríṣiríṣi ni. Ẹ ṣe bóun.
Láíláí, láíláí, mi ò gbàgbọ́.
Òótọ́ náà sọ fún ẹ yẹn.
Irọ́, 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 mi ò gbàgbọ́.
Sugar daddy, sugar daddy lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọ́n máa fún jẹ.
Sugar daddy báwo? Mo mọ̀ wọn tó ń ṣe yín o. Tẹ̀lé ẹ̀ tí mi tọmọ yín ni o. Ẹ dẹ̀ very soon ẹ máa meet ọmọ ẹ dẹ̀ máa like ẹ. Ẹ máa rí kó yàtọ̀ sí àwọn actress tẹ ti rí o, àbí tẹ ti mọ, àbí tẹ ti bá ní nǹkan pọ̀ o. Eléyìí yàtọ̀. Ẹ wọ ẹ ká tiẹ̀ fọ̀rọ̀ alátìlẹ́jà ẹ ká bọ́ sórí business. Ṣé mọ̀ pé àwọn máa ta supply ọjà fún Nìbàdàn ẹ̀ wọ́n ti sanwó o.
Ẹ bọ̀ ó yẹ kó ti pè wọ́n, kó ti confirm bí wọ́n ti send owó náà. Ó pè wọ́n, ó kàn ń blame.
Tòótọ́ ni, tòótọ́ ni, tòótọ́ ni.
Pè wọ́n náà.
Mo ọ̀rọ̀ pípé gangan kọ́ lílé yìí o. Sọ fún wọn tí wọ́n bá ti mọ̀ pé àwọn ò ní owó sọ kọ́kọ́jà wa padà ká kọjá fáwọn tó ní ìdọ̀jà náà. Èwo ni àbúrò fọjà sọ tún máa sanwó.
Ó ti rìn, ó ti rìn.
Tó bá lè bá wọn sọ̀rọ̀, jẹ́ bá wọn sọ̀rọ̀.
Hello, Mr. Gbabiaka. Kí ló ń ṣẹlẹ̀? Akọ́jà fún yín láti ẹ tí ẹ fún wa lówó àárín kankan. Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn wà tán nídọ̀jà. Kí ló ṣẹlẹ̀ gangan? Irọ́ ni. Transfer sákàtì tiwa. Ẹ ti sanwó. Irọ́ ni.
Na who dey?
Ẹ wo, èmi àti yín, a máa ṣe business, ẹ má worry, a máa ṣe business.
Ó yá.
Wọ́n ti sanwó. Ẹ wo, màá pè ìpadà sà, màá pè ìpadà sà, màá pè ìpadà sà, màá pè ìpadà sà.
Na who dey? Na who dey? Na who dey?
Ẹ ọ̀rẹ́ mi, wọ́n ti sanwó,
Na who
Wọ́n sanwó
wọ́n ti sanwó,
dey?
ẹ ó ti yá,
Na who dey?
wọ́n ti sanwó.
Na who dey?
ó yá
Na who dey?
Wọ́n ní kí n wà
kókó.
Na who dey?
láti pé wọ́n ti ṣe transfer.
Rama.
Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ rárá o. Kò yé mi o. I don't know what to do to this situation. Ṣé kí n máa sá lọ ní àbí ń dúró kí n máa rán o? Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí tí mo ń bára mi ní ìgbà gbogbo? Olúwa gbà mí, gbà mí nínú èyí o. Ìfẹ́ ti fẹ́ pa mí o. Fìfẹ́ hàn mí o.
Fi hàn mí o, fi hàn mí o, fìfẹ́ hàn mí o, fìfẹ́ hàn mí o. Show me true love, fi hàn mí o, ó ti sú mi o, fi hàn mí o. Kò sífẹ́ òtítọ́ mọ́, ẹ̀tàn ló kúnnú ìfẹ́ nísìnyí o. Ta ni ká fọkàn tán o? No. This is getting so bad every day.
Ṣé n tó ń pe ògbè fóònù?
Mo ti mọ̀ pé kò ní gbé. Ta ló mọ̀ ń sìn? Bí mo ṣe ń pè yín, àwọn sẹ́rẹ́kọ díẹ̀ ti wà ń bẹ̀. Kọ́wé tí ní fóònù ẹ̀ ń ṣe látàárọ̀.
Àwọn láti wálẹ̀ ti pọ̀jù alára gbígbóná. Àwọn sérékodé wà lẹ́gbẹ̀ẹ́ wà lára ẹ̀. Ah!
Mo ti gbọ́.
Òwe gan sú mi. Wò fóònù ẹ̀rín gan náà ló ń pè ẹ̀yìn.
Àwọn náà ló ń pè padà. Ká ní mo fẹ́ ṣe fún sí kémi náà máa pick call ẹ̀. Hello.
Hey baby.
Ta ni díà ẹ̀?
Má bínú sí mi jàre, mo wà lórí international call.
Mo ní ta ni díà ẹ̀? Mo ti ń pè ẹ́ láti ẹ̀kan, fóònù ẹ̀ ń ṣe call waiting. Ahmed, kí ló ń wá kiri? Ha! Oníyanlé wá ń dọkà láàmú, kí ló ń wá kiri? Wò ó jẹ́ ń sọ fún ẹ. Ṣé nígbà àwọn ọmọ sẹ́lẹ̀kọ́lé tó ń kó káàkiri kò sí nǹkan tó fẹ́ ọ́fà ẹ̀, ọkọ̀ máa gbowó ẹ̀ máa sá lọ, wọn ò ní dúró. Mo máa ń sọ fún ẹ, má worry.
Ọkùnrin dọ́ọ̀tì. Ṣé ìṣẹ̀lẹ̀ nígbà tó wà lórí call báyìí obìnrin nìkan mò ń bá sọ̀rọ̀? Obìnrin kan ni mo mọ̀. Mo wà international call mo wà jàre. Báwo níbo ló wà?
Wo, anyway, kọ́ tẹ́mi pé ẹ fún ni wípé iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe wọ́n ti postpone ẹ̀, so mo lè fẹ́ wá lo weekend lọ́dọ̀ ẹ̀, mò ń bọ̀ ǹsìn.
Ẹ̀ẹ́ àwọn bọ́ọ̀dọ̀ dọ̀ ni. Kí ni kí n bẹ́ẹ̀ sílẹ̀? Kò sí wàhálà. Àbí kí n wá pick ẹ ni?
O ò ní ìdí àti wá pick mi, màá drive ara mi wá.
Kò sí wàhálà, I'm expected. Just call me when you're coming, okay? Okay, baby.
Kí ni? I love you too.
Ah! Ọlọ́run aṣọ ẹ̀.
Ẹ ọ̀rẹ́, ṣé kò ń ṣe ọmọ onítíátà yẹn ló tún bá sọ̀rọ̀? Dúró ná, ṣé ìwọ náà ti rí i pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ gidi ni? Ọmọ tó ń bá ẹ sọ̀rọ̀ lórí fóònù tó ń pariwo bẹ́ẹ̀ yẹn, ṣé ọmọ gidi nìyẹn?
Ahmed wo bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Má jẹ́ kó ọmọ kan fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ jẹ, ó mọ àwọn obìnrin sìn. Kò dẹ̀ ń kí ló ń ṣe ẹ̀ náà?
I wonder o. Ó tún wá ń sọ fún ẹ pé ẹ òun bọ̀ àlọ́ weekend lọ́dọ̀ ẹ̀. Ọ̀rẹ́, òun pẹ́ lórí iṣẹ́ àwọn ọmọ onítíátà. Ṣé nǹkan tó máa ṣe kí wọn náà filẹ̀ ní? Kí n ṣiṣẹ́ tí wọ́n lè pẹ́ lórí ẹ̀. Ò fẹ́ jẹ́ kó máa bẹ̀rẹ̀ sí ní tag ẹ mọ̀ pé ìwọ ló lọ ń fún àwọn ọmọ onítíátà yẹn o. Wọn ò ní ìran kankan.
Bí àtọ̀ tí náà àwọn onítàtọ̀ ti ní level. Àwọn láti tèmi, kò ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Nítòótọ́ wọn ò pẹ́ lórí àwọn ọmọ onítìátà, but tó bá ti jẹ́ ọ̀rọ̀ alert, alert yàtọ̀ sí àwọn ọmọ onítìátà. Àti pé tó bá lóun tẹ̀fẹ́ lọ weekend, ilé ni ilé ẹ̀, kò sí wàhálà. Tó fún abẹ́ ló wọ́n mọ̀ tí nígbà ilé ni ilé ẹ̀, ẹ jẹ́ ká sọ nǹkan mi ẹ̀ gbàgbé.
Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀? Kì í ṣe bíi ti Aulat. Ṣé ò ní Queen Elizabeth ní tó sọ pé kì í ṣe bíi ti Aulat?
Kò yé mi o.
Alert tèmi ju pé Elizabeth lọ.
Ó jọ pé ìfẹ́ Ahmed àti Aulat wọ́n máa ti ń di. Ipò wo ni àwọn méjì fẹ́ wà báyìí? Kò yẹ kó jẹ́ Ahmed. Ọmọ tó jẹ́ pé mo love gan. Tó bá ti ń sọ̀rọ̀ Aulat lójú inú kan máa bí mi ni. Kí ni fẹ́ ṣe báyìí o? Kí mi àtọmọ ìka ti fẹ́ra wa ká ṣe celebrity wedding. Ẹgbẹ́ inú tí kò ní pè mí ni. Ahmed, Ahmed. Ah, mi nígbà o. Ah, mi nígbà o. Nǹkan tó bá gbà ní màá fi fẹ́ Aulat. Mi nígbà.
Ẹ lọ báwo ni? Má bínú sí mi jàre, mo busy ni. Oh, serious? Ó, mo fẹ́ sùn, màá gbé tílẹ̀ bá ti mọ́.
Ah, má wulẹ̀ pé, má wulẹ̀ pé later, má kò nídìí. Ẹ continue pẹ̀lú conversation yín. Ṣó ti tún bẹ̀rẹ̀? Girl tó máa ń pè ẹ́ all the time lálẹ́, sọ relationship tó wà láàrin ìwọ àti ẹ̀kan sọ fún mi. Tó bá di àárọ̀ kùtùkùtù, message ló máa kọ́kọ́ jí wọlé. Tó bá jẹ́ ó máa pè é tẹ̀lé. Ọ̀sán àtúnpè ẹ̀. Alẹ́ kan tó sùn àtúnpè ẹ̀. Kàn sọ̀kan tó wà láàrin ìwọ àti ẹ̀ fún mi.
Ìfẹ́ mi,
Ta ni ìfẹ́ ẹ̀? Ìfẹ́ ẹ̀ mà ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán lórí fóònù.
ìfẹ́ mi, Ara ẹ ti máa ń gbóná jù.
Ara tèmi gbóná.
Ara ẹ ti máa ń gbóná jù. Wọ́n láti take it easy. Ṣé gbogbo èèyàn tó bá ti ń bá sọ̀rọ̀ lórí fóònù obìnrin ni? Ṣé mi tiẹ̀ wà lọ́rẹ̀ẹ́ ọkùnrin rárá ni? Àbúrò mi ló ń bá mi sọ̀rọ̀, Níkẹ́ ló ń bá mi sọ̀rọ̀ náà.
Àbúrò ẹ Níkẹ́.
Àbúrò mi ló ń bá mi sọ̀rọ̀.
Ló ń pè ẹ́ bíi pé boyfriend ẹ lòún pè, ló máa pè, ló máa check ẹ time to time. Àbúrò ẹ̀ dẹ̀ ni.
Báàbúrò mi ṣe torí òtẹ̀ tí mi tẹ̀ ni o, Ọlọ́run wà láìkí ẹ̀. Àbúrò mi ni.
Okay, mi ò bá yín sí, mi ò bá yín ní any argument kankan, kò sí problem. Wo fi mí sílẹ̀ o.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi,
Ee, ó fẹ́ fi sí mi lórí. Mo ti gbọ́.
ìfẹ́ mi, ní sùúrù. Àbúrò mi ni mò ń bá sọ̀rọ̀, Níkẹ́ mò ń bá sọ̀rọ̀.
Okay.
Torí bí mo ṣe wà yìí, gbogbo nǹkan tó wà lórí mi ju ọ̀rọ̀ obìnrin lọ. Mi ì tí ẹ̀ rọrọ obìnrin rárá. Àti pé màá wá nílò nǹkan báyìí nílé, màá tún máa ro obìnrin kan níta. Orí mi pé náà.
Okay, nígbà tó mọ̀ bẹ́ẹ̀ bó ṣe pé èyí, kí ló tó ṣe sọ wípé àbúrò mi o, ìyàwó ẹ̀ wà ń bí báyìí o, ó yá ó dọ̀ fún, ó yá ìwọ ìyàwó náà o, báyọ̀ ọkọ ẹ̀ sọ̀rọ̀ kí lè sọ pé àǹtí Níkẹ́ o, ṣe wà ókè kó dẹ̀ ṣe kó ṣe little introduction láàrin bó ṣe ṣe yẹn.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó yá, má bínú. Láti àkókò yìí lọ, each time tí ìyá àbúrò mi bá ti pè mí, màá máa sọ pé ìyàwó ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi o, ó yá bá sọ̀rọ̀. Ẹ lè jọ máa sọ̀rọ̀. Mo dẹ̀ promise pé tó bá meet àbúrò mi, wà á dẹ̀ like ẹ̀. Ọlọ́run, Ọlọ́run.
Ìyàwó òfin sí mi lórí.
Ara ẹ ti máa ń gbóná jù.
Ẹ̀ nà án.
Ó ti di owú jù.
Fún
Màá wá nílò nǹkan báyìí lè máa tún lọ, ó yẹ kó trust me.
ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ó yá, má bínú, má bínú, má bínú.
Wọ́n leave me.
You know I love you so much.
Hey! See who is here? Haulat! Ah, mo máa ń wò yín nínú TV every time. Mo love àwọn movie yín.
Àǹtí kan báyìí ni mò ń béèrè, Níkẹ́ lórúkọ ẹ̀.
Níkẹ́, ṣé kò sí?
Kò sí nǹkan kan.
Èmi náà ní Níkẹ́.
So ìwọ ni Níkẹ́?
Kí ni mo ṣe?
Ìwọ ni Níkẹ́ tó yẹ pé text message ẹ báyìí, àárọ̀ ọkọ mi máa receive ẹ̀, ọ̀sán ó máa receive ẹ̀, alẹ́ ó máa receive ẹ̀, ìwọ ni Níkẹ́ yẹn.
Ah ah. Ta lọkọ yín?
Ìgbà mi, o tún wá act fún mi, ta lọkọ mi? So o fẹ́ sọ pé ọmọ Ahmed, o fẹ́ sọ pé ọmọ Ahmed tó bá fi fóònù stop ẹ̀.
Bọ̀dá Ahmed. Ẹ̀gbọ́n mi. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ọmọ ìyá ọmọ bàbá ni wá, kí ló dé?
Ẹ mí nẹ.
Uh-uh.
Pé
Wọ́n ti sọ̀rọ̀ yín fún mi náà, wá tẹ̀ ẹ ṣe báyìí, kò yẹ kó jẹ́jẹ́ lọ máa fi mọ́ra náà.
àyọkọ mi, yọkọ mi, mi mọ.
Oh. Uh-uh.
Òwe má bínú,
I understand you, no, kò sí wàhálà, ẹ wá jókòó báyìí, ẹ wá jókòó báyìí.
ẹ má bínú,
No, mo ò bínú, mo ò bínú, mo ò bínú. Ìyàwó ẹ̀gbọ́n mi, ah, ìjà lẹ wá gbé wá.
ẹ má bínú, mi ìgbéjà wá.
Ẹ má bínú. Ẹ̀gbọ́n mi ni.
Nǹkan tèmi máa ń sọ fún nípa àwọn ọmọ oní tíátà ni. Ṣé wọn náà ti rí pé wọn ò wúlò? Ká ní wípé o ò sọ fún Níkẹ́ ní pé in case tí Aulat bá wá bá o, kó sọ pé àbúrò ẹ lòun jẹ́. Jọ, kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀? Sọ fún mi. Mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò lè dá lọ síbẹ̀ yẹn. Ó máa káwọn boys dání ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní já, wọ́n á máa pariwo, wọ́n á máa ṣe bí nuisance, wọ́n á máa ṣe bí ẹranko. Ṣé ìwà lọ́mọ yẹn wù yẹn?
Má tiẹ̀ sọ kọ́kọ́ jù. Ní tí ọmọ Adéníkẹ́ ẹ̀ ń ṣe tó inú mi dùn sí gan. As your girlfriend kó dẹ̀ deny ara ẹ̀ wípé òun àbúrò ẹ̀ fún Aulat. No, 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 ó mature, inú mi dùn tó ṣe ẹ̀, ó jẹ́ kí n tún fẹ́ràn ẹ̀. So ó yẹ kó jọ jà ní náà, kó wọn àti Aulat jọ jà bí a kò ná Aulat pa àbí kó gun lọ́rùn, ó lọ bá ń lẹ̀ ní náà. Ah, no, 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 Adéníkẹ́ ó ṣe tó dùn mọ́ mi inú Ọlọ́run. Aulat ò ṣe ìyàwó, no, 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 ìwà wèrè tán láwọn onífíìmù wù yẹn ló fi hàn yẹn, ló ti ń fi hàn yẹn.
Ó tiẹ̀ tí ó ti fojú wọn sí, ó ti rí i pé tó bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ìwọ fúnra ẹ ti rí i pé Níkẹ́ wúlò ju Aulat lọ. Níkẹ́ ló dùn fẹ́ ju Aulat lọ. Ó ní ìdàtí ẹ̀ tún máa béèrè yẹn mọ́. Fọmọ yẹn lẹ̀ kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó máa lọ jàjà wèrè ẹ̀ tó wáyé ẹ̀wà jà, kó máa jà kiri.
Ó lọ ń bá ń lé.
Hey guys, ẹ má rí, ẹ má yẹ ká sọ̀rọ̀ lórí alert.
Bó ṣe máa máa sọ nìyẹn, tó bá ti délẹ̀ ń sìn ó máa tì sí wa lọ́rùn, wọ́n ló ń fi Aulat.
Ṣe bẹ́ẹ̀ mi ni mò ń fẹ́ alert? Ṣe bẹ́ẹ̀ mi mò ń fẹ́ alert? Mo mọ̀ nígbà yẹn handle alert, alert, alert ó lọ bá Níkẹ́ ńlé. Ẹ má worry, màá handle ẹ̀.
Nígbà tó mọ̀ kó máa ṣe yẹn, kí ló fẹjọ́ sùn wà fún?
Mo ní ẹ̀yin ọ̀rẹ́ mi náà nìyí, mo láti sọ fún yín.
Àwọn o
Bẹ́ẹ̀ má worry, màá handle ẹ̀.
fẹ́ láìpẹ́ o.
Aláti ṣe mi, àmọ́ àti ṣe àárẹ̀ bá láti lẹ́jàre, màá handle ẹ̀ ní alert, ní alert náà. Ó kéré, màá handle ẹ̀, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀. Gbàgbé ọ̀rọ̀ alert. Who is that? Come in.
Hey, baby. What's up, darling?
Hey! Alert. Kí ni pàápàá tó lọ sí lọ́dọ̀ àbúrò mi yẹn? Kí ni mí nìkan tó lọ sí lọ́dọ̀ àbúrò mi? Kí ni gbogbo pàápàá yẹn? What for?
I don't know you could stoop so low. Láti lọ sọ́dọ̀ àbúrò mi lọ ṣe ìyá àwọn àmọ́ tó lọ ṣe bẹ̀ yẹn. Kí ni mí ní gbogbo yẹn?
Kí ni mo ṣe? Mo kò lọ síbẹ̀, ó mọ normal àgbà tó yẹ pé ó máa pè é láàárọ̀, ó máa pè é lọ́sàn-án, ó máa pè é lálẹ́. Mo dẹ̀ feel pé bóyá side chick ẹni. Mo dẹ̀ lọ síbẹ̀, mo dẹ̀ lọ bá sọ̀rọ̀ gbà tí mo dẹ̀ dé bó dẹ̀ yẹ kí n realize pé àbúrò ẹ̀ lòun. I'm so sorry.
Ó lọ bá bẹ́ẹ̀ tó lóun ní dádì mi tó lọ fẹjọ́ mi sùn, àbí? Níbi tá a bá dé, like right now, I want space. Please, I want you to give me a space. Mo need the space. I don't want to see you. Just please give me a space.
Ah, hey, baby, baby.
Kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo eléyìí?
Ọkọ mi, ọkọ mi, it's because I love you. I'm so sorry. Because I love you.
You loved me. You loved me. Lọ sọ́dọ̀ bro mi lọ ṣe yàmàyàmá tó ń ṣe yẹn.
I'm sorry, baby. I can explain.
Listen to me.
Baby, I can explain.
Explain what?
Okay, nísìnyí bàtà sọ pé kí n fún ẹ ní space, mo ló fẹ́ kí fojú sí. Mo ti tag ẹ lórí social media mi pé okay, ọkọ mi lélẹ̀, pé fiancé mi lélẹ̀. Tí mi bá fẹ́ mọ́ sí ti bá ṣẹlẹ̀ láàrin wa, gbogbo àwọn bloggers náà bẹ̀rẹ̀ sí ní máa gbé ń pé Aolat ó ti ní broken relationship, this and that. Gbogbo nǹkan tí mo ṣe, mo agree pé mo jẹ̀bi. Just give me a second chance, please. Just go, baby.
Second what?
Second.
Second chance. Oh, funny. I don't want to hear anything from me. Fẹ́ gbọ́ anything. Tó bá ti lè wò kó lè lọ sọ́dọ̀ bro mi lọ ṣe ìyá mi àmọ́ tó lọ ṣe lọ́dọ̀ yẹn. Please just give me space. Mi ò ṣe kókó lọ gbé mi sí blog. Ó mú ẹ lọ gbé mi sí blog. Ó dẹ̀ yẹ kó ti mú ẹ lára now. Àṣìbẹ́ actress nǹkan tẹ máa ń ṣe nìyẹn. Ẹ máa ní broken home now. So ara wọn náà dẹ̀ ìwọ náà. So ẹ kó ti mú ẹ lára. So kò yẹ kó jọ ẹ lójú rárá. Mò ń sọ fún ẹ báyìí. I don't want anything from you again.
Mo ṣe máa ní kí n fún ẹ ní space, mo lọ sí lẹ́yìn ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ ìgbà.
Ibi tó bá ti lọ sí bẹ̀rẹ̀ o. Ibi tó bá ti lọ sí lẹ́yìn. Lọ sí lẹ́yìn lọ bẹ̀rẹ̀ láti lẹ́yìn. I lọ sí lẹ́yìn lọ bẹ̀rẹ̀ láti lẹ́yìn.
Kò yé mi mọ́ rárá o.
I want space.
Yé mi o.
I'm not doing again. Leave me alone. Leave me alone.
What to
Tó bá tún wá sí lẹ́mìí. Ìtò tó bá tún rí ẹ lẹ́mìí.
in this situation?
Wàá yóò tún máa ṣe fún ẹ.
Ṣé kí n máa sá lọ ní kí n tó kí n máa rán o?
Ahmed! Ahmed!
Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí tí mo bára mi ní ìgbà gbogbo?
Ahmed! Ahmed, see! I can
Olúwa gbà mí, gbà mí nínú èyí o. Ìfẹ́ ti fẹ́ pa mí o.
Okay,
Ìfẹ́ hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o.
So stupid. Àwọn kàlẹ́sì ní ọ̀tá ara yín hard. Ẹ̀mélòó ni mo fẹ́ sọ fún ẹ pé mi ò sí ní mood láti ṣiṣẹ́? Ẹ̀mélòó ni mo fẹ́ sọ fún ẹ pé mi ò sí ní mood láti ṣiṣẹ́? Ṣé mi ò sọ fún ẹ?
Àǹtí mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe ẹjọ́?
Kí ni mo ṣe?
Kí ló dé tẹ̀ fi hang up call yìí sí?
Torí pé mi ò fẹ́ ṣiṣẹ́, mi ò sí ní mood láti act for now.
Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ mood náà? Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ mood? Tí àwọn colleagues yín bá pè, ẹ̀ máa lẹ́sìn mood. Tọ́rọ̀ yín bá pè, ẹ̀ máa lẹ́sìn. Kò sí èèyàn tó bá pè fún kẹ́ wá ṣiṣẹ́, ẹ̀ máa lẹ́sìn mood. Kí ló dé tẹ̀ ń hùwà báyìí náà? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Jọ, ṣé wo ló ní ara mi? Mo sick o, mi ò kò sọ fún ẹni o. Mo sick, mi kò fẹ́ sọ. Ṣé wo ló ní ra mi ni? Tí bá wọ̀ òkè, ṣé wo ló ń kọ́ mi kí tó máa lọ location láti jọjọ́ yìí ni? Ó lè rẹ̀ mí sí, mo dẹ̀ ní mo ní láti sinmi.
Àti mi ẹ̀ sọ̀kọ̀ kan tẹ̀ ń sọ jàre. Ṣé mi àti yín ṣẹ̀ṣẹ̀ ń gbélé ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni? Tẹ́ ẹ̀ bá sí mood gan, ẹ lọ sí location, ẹ lọ ń ṣiṣẹ́. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe compose ara yín náà. So why this time? Why tó yẹ pé ìsílẹ̀ sí mood? Ìsílẹ̀ ni mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́. Ìsílẹ̀ mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa lọ out ní location mọ́.
Ó kì í jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Sórí iṣẹ́ wa tó ń wò yẹn, acting no easy o. Jẹ́ n sọ fún ẹ, sórí tó tí nǹkan bá ń ṣe ẹ́, tó bá wá gbé mood yẹn, tó bá gbé dé location, o ò ní lè deliver line tiẹ̀ dáadáa. Nǹkan tí wo ò mọ̀ nìyẹn.
Ẹ jọ, ṣé lines kọ̀ọ̀kan lè ní deliver fún mi? Kí ló mú yín láti má lọ ṣeré ní location? Àǹtí mi, ọ̀rọ̀ yín ti sú mi.
Mi kò fẹ́ sọ fún ẹ ní.
Ọ̀rọ̀ yín ti sú mi nínú ilé yìí. Ọ̀rọ̀ yín ti sú mi náà. Báwo ló ṣe máa pè yín síṣẹ́ tẹ́ ẹ̀ ní lọ síbi iṣẹ́? Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe yín o.
Kí ló ń ṣe ẹ́ o?
Mo dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń rò o. Àti tí ẹ bá para yín nítorí ọkùnrin kan, wàláì 200 billion ọkùnrin máa gborí sàárè yín kọjá. Ẹ̀yin jókòó sí ibà torí ọkùnrin kan. Ẹ̀yin ronú torí ọkùnrin kan, ẹ fi career yín lẹ̀, ẹ fi iṣẹ́ yín lẹ̀, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ lọ jókòó sí, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Níṣẹ́ wọ́n jókòó wá àbádọ́ ara yín sí bíbá torí pọ́kùnrin kan ṣe kankan fún yín. Àbí? Àǹtí mi, mo mọ àwọn ètò yẹ kí n fẹjọ́ yín sùn.
Ṣé ló yẹ fẹjọ́ mi sùn?
Màá lọ fẹjọ́ yín sùn àwọn ọ̀rẹ́ yín.
Ó jẹ́ gba fóònù ẹ̀ kó kọjá sínú ilé fún mi kó gẹ́gẹ́ inside.
Ẹ má worry, èmi mọ ibi tí màá ti mú yín, mo mọ àwọn èèyàn tí màá fẹjọ́ yín sùn.
You are so stupid. Wọnú ilé lọ. Ọ̀dẹ ọmọ. Ẹjọ́ ẹ̀kọ́. Èmi ni mo ti gbà ẹ́ láyè gbogbo òṣì tó ń ṣe yìí. Hello ọkọ mi.
What's up? Kí ló ṣẹlẹ̀?
Baby, hello. Tó ṣe ń bínú sí mi ní kí ló dé? Mo ṣáà ti bẹ̀ ẹ́. Ṣé torí ọ̀rọ̀ yẹn náà ló ṣe ń bínú tí mo ti bẹ̀ ẹ́ náà?
Wo, mo busy ní jàre, mo busy ní nǹkan tó wà lórí mi pọ̀, nǹkan tí mo ń rò pọ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀?
Okay, mo tiẹ̀ fẹ́ rí ẹ fún nǹkan kan, jẹ́ ká ríra, ṣé ká ríra ní weekend ni?
Kí ló fẹ́ sọ fún mi nìyẹn? Kò ló fẹ́ sọ fún mi tó wá ń disturb mi. Wo, mo ti gbọ́jà rí, màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ létà, mo ti gbọ́, mo gbọ́, mo gbọ́.
Hello? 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 Ah! Ó tún cut mi. Ó tún cut mi. Ah! Ah!
Ọ̀rẹ́, mo sọ fún ẹ pé jò làwọn ọmọ ní tíátà yẹn, wọn ò ṣe é nunu fún.
Ọ̀rọ̀ àwọn actress ló kàkún tó báyẹn. Ọlá aláṣẹ́wó tó lọlé ọkọ ni nà ó gba leave ni, ó sì máa túgọ̀ ẹ̀ wá padà sídìí iṣẹ́
Ọgbà leave ni
Vacation lọ́wọ́ ọ̀rẹ́ mi.
ẹ̀ tó tán ẹ̀ sìn.
tí mò ń sọ yìí.
Ọ̀rẹ́ mi dẹ̀ jẹ́, ó sọ fún mi tó o, ó sọ fún mi tó o.
Wo ibi tí ó máa tí wọ́n gan máa fọ́ dé. Ṣé o pé tí mo bá lọ bá, tí mo bá tún kọnu sí, tó mọ̀ pọ́n rẹ̀ lèmi àti ẹ̀, ó máa gbà fún mi.
Irọ́ ni.
Ó máa gbà á, ṣé báwo ní tíátà ni.
Àti o báwọn actress ẹ̀ ṣe useless nìyẹn.
Ó tẹ̀ mọ́.
Àwọn ọmọ ayé ń rajà wọn.
Ọ̀gá o, eléyìí kan tẹ̀ ń disturb mi pẹ̀lú kọ́kọ́ tẹ̀ jẹ́ ojú ẹ̀ tẹ̀ bí mi gan.
Ìfẹ́ mi, kí ló dé? Ìgbà tí mo dé lẹ́ẹ̀kan yẹn, mo kí ẹ, ò tiẹ̀ ṣe dáadáa bó ṣe máa ń ṣe. Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀?
Sí àwọn tó ṣẹlẹ̀, ó kàn yẹ pé bóyá máa ń disturb mi ni mi ò like. Ó ti máa ń bug mi jù. A máa send message sí mi, wàá máa pè mí. Bẹ́ẹ̀ máa pẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi wà kọ́ máa rí message lórí fóònù mi. Kí ló dé? Ó ti ń sún èmi, ó ti ń disturb mi jù. And let me tell you one thing. Tí wọ́n fẹ́ kí relationship yìí kó work, as in o fẹ́ kí a ní perfect relationship, you have to take it easy, please. Ah,
Tí bá pè ẹ́, mo ń check ẹ ni torí mo nífẹ̀ẹ́. Ìfẹ́ ni. Tí mi bá love ẹ, mi ní máa, èmi gan ló yẹ kí n wà busy, kí n má tiẹ̀ ráyè títí ẹ pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe. But pẹ̀lú tí mo ṣe máa ń busy tó yẹn, mo sì tún create time for relationship mi. Tí bá pè ẹ́, tí bá text ẹ, it's all because I love you.
you love me. Mo mọ̀ pé o love me, náà dẹ̀ love ẹ. Àbí ṣé mi ò love ẹ ni? Ṣé mi fìfẹ́ hàn sí ẹ ni?
Ẹ ó fìfẹ́ hàn bọ̀, kò ṣe bó ṣe ń fìfẹ́ hàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ́yìn náà. Èmi wò pé tí bá pè ẹ́ torí pé mo miss ẹ, mo love ẹ ni mo ṣe ń pè ẹ́. Mo sọ wá tó ṣe máa sọ wípé kí n má message ẹ, kí n má pè ẹ́, àtúní ṣe wedding, why?
Mi ò ní kó má pè mí. Báwo máa sọ fún ìyàwó mi kó máa pè mí? But mo ní pé kó limit ẹ, as in take it easy. Calm down. Mi ò ṣàṣà lọ fún ẹ, but ó ti ń bug mi jù. Ah, sorry. Hello, Amdi. Alpha pàdé, kí ló ń ṣẹlẹ̀? Mi ò tí ì ra là tó lọ́wọ́ bẹ́ẹ̀ sì máa sanwó, wọn ò tí ì sanwó, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má worry, nítorí náà mo fẹ́ pé mo ní kí n jẹ́ kó mọ̀ ní pé àwọn kan ṣiṣẹ́ lórí pé wọ́n máa tó ṣiṣẹ́ aláàtì sí wa. Ẹjọ́ ṣé mo ní chátà yẹn ti dé? Ó ní láti wà very careful ọmọ ibà ti débẹ̀. Mo gbọ́ pé àwọn onífíìmù yẹn máa ń lóògùn gan.
Yeah.
Wà very careful. Inú máa pè later.
Ok, a máa sọ̀rọ̀ later. Jọ má gbàgbé bá mi rán ọ létí pé wọ́n ti send owó yẹn o. Ó ṣe ọ̀rẹ́ mi.
Hey, baby, o lè ní kí n má pè ẹ́ mọ́. You know, I love you. And ọ̀rọ̀ ọ̀fẹ́ là ń sọ yìí, ọ̀rọ̀ ọ̀fẹ́ ó ní agbára gan.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó tẹ̀ sọ ló jẹ́ kí n wọ́n náà imagine wà lọ sórí online, wà lọ sórí Instagram, wà máa ṣíra lẹ̀ gbogbo nǹkan tèmi ń fowó tí mò ń tọ́jú, àwọn yẹn máa rí. Jẹ́ kí n sọ fún ẹ, ó ń dùn mí o, ó ń dùn mí. Mi kàn mí máa sọ fún ẹ látijọ́ ẹ ni mò ń sọ ẹ̀dùn ọkàn mi fún ẹ ni, ó ń dùn mí. Wà á ní ká ṣe wedding, kémi ṣe wedding pẹ̀lú ẹni tó ń ṣíra lẹ̀. Ṣé nǹkan tèmi fẹ́ fẹ́ rí àwọn èèyàn ti rí, gbogbo fans ẹ ti rí, everybody ti rí, èmi náà dàgbẹ́ kí n bẹ́ẹ̀ ṣe wedding, kò possible now. Ah,
Ok, ó ti padà wá yé mi sìn. So nísìn kí n má wọ̀ mọ́ bọ̀, mo lè wọ̀ ọ́nu movie, kí n má wọ̀ ọ́ sórí online mọ́.
tó bá yẹ pé movie ni ó lè wọ̀, bọ̀ má máa ṣíra lẹ̀, má máa ṣíra lẹ̀, ó ń dùn mí. Nǹkan tèmi ń kówó lé lórí nìyẹn náà. Lẹ́yìn tí bá ti rí kí wá ló fẹ́ èmi fẹ́ dé bá.
Ó dáa, ẹ má bínú o, ẹ má bínú, jọ̀ọ́. Mo ṣáà máa bẹ̀ ẹ́ ni, tọ̀rọ̀ wedding yẹn náà, má gbàgbé.
Ọ̀rọ̀ wedding, ọ̀rọ̀ wedding, tá a ti travel àti Ìjayé, ibo la ti lọ?
Díẹ̀díẹ̀ ni wọ́n sọ wípé tí wọ́n bá ṣe wedding, blessing, wedding ló máa ń pè oríṣiríṣi blessing wọlé fún yàn.
Blessing kan ìkejì ni mo ti gbọ́ ẹ o, àti blessing mo ti gbọ́, màmá rò, but for now mi tẹ̀ tí ro marriage for now, please. Nígbà tí mo ń ro ju wedding lọ. Kí ni, kí ni, kí ni?
Hello. Hi guys. Oh wow, thank you. Are you serious? Hey, Àfíìsì! Àfíìsì ẹni ọlá ọ̀rẹ́ mi. Wo má worry, a máa ríra location. No, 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 mo ń bọ̀. Ẹ a máa ríra ń bẹ̀. Ó ṣe èèyàn mi. Ẹ̀yà. Okay. So guys, keep supporting me, keep supporting my brand, ẹ̀yin tí máa ń láti ẹ jọ̀ọ́ ẹ máa support wa o. Okay. Okay guys, I need to go now. I'm going back on set, so see you guys soon. Yeah, I love you. Bye. Bye. Wo àwọn pípọ̀ yìí wọ́n lè pààyàn, ó lágbára. Mo fáǹtì. Kí ló ṣe?
Kò sí nǹkan.
Okay. Ìgbà wo ló máa dá mi padà sí orí set?
Bọ́ àjọ sọ pé màá gbé ẹ padà náà, àti pé mo mọ̀ pé mi gan níbi tí mo máa lọ.
Mo mọ̀, kí ló tó wá ń lejú?
Má bínú jàre, ó ní nǹkan tí mò ń rò tó ń ṣe mí, kò ń ṣèwọ̀, má bínú sí mi. Nígbà kúkú ṣe mẹ́ta mo fẹ́ ṣe fún mi ti gbọ́. Ìgbà ló máa parí lórí set.
Èmi ìsìn mi ní pẹ́, it's just 4 days. Kò kà ṣáà zoom pé 5 days fún mi. Ìgbà míì iṣẹ́ fọ́pọ̀ máa wà.
Kò sí wàhálà, mi ì ríbi tiẹ̀ sí. Anything for you, I don't have a choice. Ẹ tó bá ti fẹ́ ṣe tán, just call me, I'll come and pick you up. What can I do? Anything for you.
Èmi náà ni mo tó bẹ́ẹ̀.
Mo dín nǹkan náà.
Màmú òkè.
Ó ṣọ̀fọ̀ wà ókè. Àbójú fẹ́ pàdé láì.
Ah, orí ó ní agbára ṣe. Ah, Jehovah.
Kí ló fẹ́ ṣe báyìí nísìnyí? Ṣé ìgbà ìjẹ́ bedroom ẹ̀ kó lọ bọ́ṣọ sí mi? Ó fẹ́ bọ́ sí ìgbà yìí. Wọ́n nígbà yìí kó lọ bọ́ṣọ sí bedroom jáde. Ṣé ìgbà jẹ́ bedroom ni?
Bó bíbí èmi àti ẹnìkan làwọn àánú ilé and kò lè sí nǹkan tó bá ti bá bọ́ aṣọ mi ń bì báyìí kò jókòó kí n gbà.
Mo ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Mo fẹ́ máa gbómi lẹ́nu nìyẹn o. Mo ní kó wọnú ilé, nǹkan tí mo fẹ́ nìyẹn. Wọnú ilé lọ kó lọ bọ́ṣọ ní bedroom. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Mo complain fún ẹ ní last time tí mo wá ń pé AC yìí kò fẹ́ dáadáa. I told you.
Kò yé mi mọ́ o, kò yé mi mọ́ rárá o. Kò yé mi o. I don't know what to do to this situation. Ṣé kí n máa sá lọ ní tó mi lọ? Ṣùgbọ́n gbà wo ni máa bọ́ nínú èyí tí mo bára mi gbà wo?
Baby, baby, ah, má bínú sí mi. Mo mọ̀ pé òun bínú pé mo kígbe mọ́ ẹ, má bínú. Má bínú. Ìwọ náà máa gbogbo tó ti ń change. Ẹ káwọn ọ̀rẹ́ mi wá wọlé, káwọn àlejò kan wá wọlé, káwọn wá rí ẹ kó ń change mi, àmọ́ pé nǹkan tèmi ń kólé lórí. Tí mo fi ń yangàn ta, tí mo ń fún káwọn ọ̀rẹ́ mi pé mo ní actress, káwọn wọlé káwọn wá rí gbogbo nǹkan tèmi ń kólé lórí. Ah, má bínú sí mi, má smile for me. Rẹ́rìn-ín, má bínú. I'm sorry, baby. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise ẹ, mi ò ní kígbe mọ́ ẹ mọ́.
Promise.
I promise you. I promise, baby.
Ìfẹ́ hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Ó ti sú mi, I need true love. Fìfẹ́ hàn mí o. Enough of this, enough of this. Fi hàn mí o. Fi hàn mí o. Fi hàn mí o. Kí ni máa pe tèmi o? Kí ni máa pe tèmi o? Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Irú orí wo ni màá ní ó jẹ́ o? Tó fi ń ṣẹlẹ̀ sí mi báyé mi o. Àfi k'Ọlọ́run kó mi. Kókó mi o, kókó mi o. Fìfẹ́ hàn mí o. Fìfẹ́ hàn mí o. Fi hàn mí o. I wanna have a true love right now. I need the true love right now. Fìfẹ́ hàn mí o. Ìfẹ́ òtítọ́.
Ó sọ mi.
Báwo ni mo ṣe máa sùn? Ẹ́ èmi ni wọ́n mú wà nínú bedroom bẹ́ẹ̀, AC yẹn pọ̀, òtútù mú mi.
Ṣé o gbé nǹkan kan náà?
By this time, mi ò ní ìgbé kankan náà.
Ẹ̀wọ̀n kan as in abo jẹja lójú oorun ni.
Mi ò jẹ́jà.
Kankan ò perceive anything.
Mi ì gbọ́ nǹkan kan.
But mo rántí pé tó bá kó tó sùn máa ń fò brush náà.
Yes, mo brush kí n tó sùn.
Ok, kí ló ṣẹlẹ̀?
Tí mo sọ ni wípé ọkùnrin ó wá sí bíbá, ọkùnrin adásùn sí bíbá. Èmi dẹ̀ wà bẹ́ẹ̀, I need you. Like, I'm feeling cold and I need you.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, ó rẹ̀ mí gan. Ó rí pé ìgbà gan mo tó ń gbèsè, mo ti ń ọrùn gan. Ọmọ ṣẹlẹ̀, ìwọ wọlé kó lọ sùn. Màá jẹ́ ẹ̀ later. And please, rántí láti brush kó tó sùn ṣùgbọ́n jọ, it's very important, okay?
Okay. Mo ti gbọ́, máa brushing kì í ṣe problem, but what I'm trying to say is, àtàná èmi nìkan ni mo dá sùn. Èmi again, same thing. I need you. I need you. I'm feeling cold.
Babe, duvet wà nílé náà, pillow wà nílé. Just go inside. I'll come. I'll join you, please. Eh?
Òtítọ́ mọ́ ẹ̀tọ́ ló nínú ìfẹ́ nísìnyí o.
You know I love you.
Ta ni ká fọkàn tán o? No. This is getting so bad every day. Who do we believe? I'm serious about this.
I don't know.
Èyí ga, èyí ga, èyí ò serious o.
Ìfẹ́.
Fífẹ́ hàn mí o. Fi hàn mí o.
Fi hàn mí o.
Fi hàn mí o.
Ó ti sú mi, I need true love.
Fífẹ́ hàn mí o.
Enough of this, enough of this.
Fi hàn mí o.
Fi hàn mí o.
Fi hàn mí o. Kí ni máa pe tèmi o? Kí ni máa pe tèmi o? Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. Irú orí wo ni màá ní ó jẹ́ o? Tó fi ń ṣẹlẹ̀ sí mi báyé mi o. Àfi k'Ọlọ́run kó mi.
Ó kò sọ̀rọ̀ ẹ̀dín máa fi sí mi lọ́rùn. Ó lé kò fẹ́ lọ. Kí ló lè ṣe láti fi bẹ́ẹ̀ ọkùnrin lọ?
Alat, jọ ṣe lè bá mi ṣe àmàlà.
Àmàlà, àmàlà. Okay, baby, màá lọ ṣe é sí, mò ń bọ̀. Hey, baby.
Yes.
Ah, mo lọ fi service stick yẹn sí. Because last time tí mo lò, mo fi síbi orí cabinet yẹn. Mo dẹ̀ wá ń bẹ̀ sí mi rí, omi yẹn dẹ̀ ti gbóná.
Ṣé yóò gbé kẹ́tù dání ṣá? Kó má dàbí náà lé mi lórí o.
Ahmed, kí ló ní pé ṣé mi gbé kettle dání pé mo fẹ́ domi sí ẹ lórí? Ahmed, this is unfair. Ṣé mo hùwà ṣé o ti ṣe nǹkan tí mo lè fi domi gbóná sí ẹ lórí ni? Kí ló tó ń ṣe báyìí? Ahmed, okay, Ahmed, listen, I'm begging you, please. Kí ni mo ṣe fún ẹ? Tí bá ṣe ẹ, òkè sọ fún mi, màá bẹ́ẹ̀. Because gbogbo nǹkan tó ń ṣe pípọ̀ mọ́ wọn kò ń fìyà jẹ mí ni. Ṣé bí wọn ni mò ń bá sọ̀rọ̀?
Hazard ṣá, ẹ́ Chelsea sì ń gba àwọn àlọ́. Ah, ìwọ náà. Hazard gbà bọ̀ wọlé tí ẹ̀ score kó tiẹ̀ di 2-1. Ah.
Ahmed, this is unfair. This is unfair. This is unfair. Why are you doing like this?
Ọ̀gá káàdì bàbá yẹn sọ báyìí sí.
Ó tiẹ̀ yé mi, ìwà wèrè tó máa ń wù gbogbo ìgbà yẹn, bọ̀ ẹ̀yin náà lẹ fà á nà. Tó bá sọ pé ká máa yẹn ká máa bá díẹ̀ ní gbọ́.
Ọ̀rẹ́ ẹ̀ tẹ̀lé sú mi, mo ti pè é gbèrè kò tiẹ̀ gbé fóònù mi, ó tẹ̀lé sú èmi gan wáyé.
Tó bá ṣe tán ìbọn ká máa lọ báyìí.
Olùwà mí kan náà akẹ́kọ̀ọ́ ṣe jáde kan orí yìí mú.
Hey, what's up, baby? Hello. What's up?
Tó bá ṣe tán kó bá mi ní ìgbà.
Kò sí wàhálà.
Kí ló dé tó ẹ̀wọ̀n rẹ̀ ṣe báyìí? Kí ló dé?
Ó ṣẹlẹ̀.
Mi ì ṣe ẹ̀, ó kàn fún mi láti tí òdó dẹ̀ work out.
Ṣẹjọ́ ní problem kan.
Ah, ní problem anyway.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ọ̀rọ̀ mú mi ṣá, ọ̀rọ̀ mú bíbá yìí mẹ́. Ah!
Kí ló mí pé orú mú bíbà? Èsì kọ́ ni. Kí ló tó ń ṣe báyìí? Màá pè ẹ́, o ò ní gbé fóònù, màá send text message sí ẹ, o ò ní reply. Mo tún dé bíbà yẹn tí ó tún fún mi láti tún lójú mi fúnra mi.
Kò yẹ kó tí mọ̀ ni.
Pé kí ni?
O tún béèrè lọ́wọ́ mi, ṣé ògbọ́ Yorùbá ni? It's over between you and I, mi ò ṣe mọ́, kí ló dé? Mo sáfo tún súnmọ́ mi, mo sáfo tún súnmọ́ mi, kí ni problem ẹ?
Kí ni? Kí ni kí ló
Ṣé ọmọ Níkẹ́ tí wọ́n ń wò yẹn tẹ́mi pè láàbúrò mi fún ẹ yẹn, kò ń ṣàbúrò mi o. Níkẹ́ ò ń ṣàbúrò mi o. Girlfriend mi gangan ni Níkẹ́, ẹni bí ọkàn mi nìyẹn. Gbọ́dọ̀ tó ti wá fi wèrè tiẹ̀ tó ti lọ bá tó ti fi lé kúrò ní ayé mi, ìwọ náà dọ̀rọ̀ gbé bọ́dì ẹ kúrò ní ayé mi, kẹjọ ra wọ́ bí ejò ẹjọ́ ń tòrọ ọjọ́ mi ò fẹ́ ẹ mọ́. Ìjọba mi tún yóò náà mi ò ṣe mọ́, ṣe problem wà nù yẹn ni.
O ò lè sọ pé you are done with me because tí n bá ṣe wàá sọ fún mi pé normal normal bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá a bá ṣe ra wa tí wàá dẹ̀ sọ fún mi pé baby o ti ṣẹ̀ mí o, tí mo dẹ̀ sọ pé ọkọ mi má bínú sí mi o, màá dẹ̀ bẹ̀ á dẹ̀ parí ẹ̀. Àǹtí Níkẹ́ tó ń sọ yẹn, ìgbà tí mo lọ bá wọn, tó bá jẹ́ tìyẹn náà ló ń bí ẹ nínú, má bínú, ṣe bí ọkọ mi ni wọ́n tó dẹ̀ tó fúnra ẹ̀ dẹ̀ confirm pé ìyá ọkọ mi lòun.
Ìwọ ò gbọ́n ni, òun gbọ́n jù ẹ lọ ni. Ìwọ ò gbọ́n ni, ibi tóun ti jù ẹ lọ nìyẹn. Ṣèbí dìdì yẹn á rí ẹ, ó lọ bá, ó lọ kígbe wọn, òun dẹ̀rọ pé wọ́n gọ̀, òun gbọ́n, kóun sọ fún ẹ pé àbúrò là ń jẹ́. Ṣé ìlú rẹ̀ làbúrò tèmi? Ìlú tó fáìtì wọ́n rẹ̀ làbúrò tèmi? Ìṣe làbúrò tèmi kò lè. Ṣèbí wọ́n ti fi àìgbọ́n ẹ, ó ti lè kúrò láyé mi. Mo dẹ̀ ní pé ó dá mi ò ṣe mọ́. Àbọ̀rọ̀ wà ń bẹ̀ ní leave me alone. Mi ò ṣe mọ́. Kí ni problem ẹ̀ gan?
Níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀ like?
Simple question. Ibi tó wà ti bẹ̀rẹ̀ yẹn, màá sọ fún ẹ. Tó bá ti dé location yín, ṣèbí star girl ni ẹ. Bá dé location yín, àwa pé continuity ẹ, àwa ní continuity o, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Àwa sọ ibi tí wà ti bẹ̀rẹ̀ fún ẹ. Àbí kó lọ sí bẹ̀rẹ̀ òjò nìbàdàn, kó lọ bèrè wọn bẹ̀.
Irú èrí wo ni màá ní tó fi ń ṣẹlẹ̀ sí mi ayé mi o?
Ṣùgbọ́n kó bẹ̀ dáadáa, kò ìlú ṣe. Lórí ọ̀hún òṣì.
Àfi k'Ọlọ́run kó mi yọ kókó mi.
Ahmed! No, ṣé o realize pé all láti ló fi sílẹ̀ sí bíbá tó walk out on me?
Fẹ́ hàn mí o.
Ṣé o realize pé.
Fẹ́ hàn mí o. I wanna have the true love right now. I need the true love right now. Fẹ́ hàn mí o.
Wàhálà ti wà o.
Wàhálà báwo?
Wàhálà ti wà o. Àṣé gbogbo ara mi tí ò yá láti jọjọ́ yìí tí mò ń ká gbọ́gbọ́ káàkiri inú ilé tí mo ti lọ ṣe, mo ṣe lọ ṣe test nìyẹn, wọ́n á discover pé mo ti lóyún o.
Ẹ o ti lóyún, o wà ní wàhálà ń bẹ. Ṣó ti pa Ahmed, ṣó ti sọ fún un?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Bó mo mọ̀ pé kò gbé fóònù mi láti jọjọ́ yìí, tí bá send text message kò ní reply. So báwo mo ṣe wá fẹ́ sọ fún un?
Onígbé kò gbé fóònù. Ìgbà tí ò gbé fóònù yìí sìn, kí la fẹ́ ṣe? Ó máa ní láti pè ní àbí ṣó fẹ́ lọ ṣẹ́yún ni?
Ṣẹ́yún tèmi àti ẹ̀dẹ́ mọ̀ pé ọ̀rọ̀ oyún yìí pé mo ti ń wọ́n oyún for a very long time. Mo ti dàgbà náà, tí wàá sí pé station tó ń help olúwẹ̀ tó wá ṣe wà lọ máa ṣẹ́yún pẹ̀lú bí tí mo ti bá dé yìí. Ah, mi ò lè wọ́ọ̀kọ̀.
Ẹ o ò ní choice, ó máa pè náà ni. Ó máa pè ní.
Ah, hello. Ẹ rọra o. Àti ẹ̀dúpẹ́ tẹ gbé fóònù wa lénìí. Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ ni, but kò ń sọ̀rọ̀ orí fóònù. Ó máa need kémi àti ẹ ríra one on one so that a lè jọ sọ dáadáa. No, kakàn ríra so that a lè sọ. Ok, ṣé kí n ok màá sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo sick, so mo ṣe wá lọ ṣe test, so mo wá discover pé mo taken. I mean, mo lóyún. Kí ló mean pé ta ni mo lóyún fún? Ṣé mo ní boyfriend méjì ni? Kí ló mean pé wọ́kọ́ ni mo lóyún fún? Kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Kí ni?
Hello? Hello? Hello?
Jọ, kí ló sọ pé ó ṣòun?
Ọkọ ló ń lóyún ti kọ́.
Wàhálà ìwọ̀n bíire. Ṣé olóyún eléyìí? Ó máa gba oyún eléyìí, ó máa fún nǹkan tó ṣe wá ṣe yìí. Wò ó máa gbà ni, kò ní choice. Ó ti bímọ, má worry, ó ti gbọ́mọ ọjọ́ already. Kí ló ń sọ tí ó dùn? Kí ló tó ń panic?
Ẹ̀sìn ti dé.
Àṣẹ ló ń panic, baby girl, kí ló tó ń panic? Àwọn máa gbóyún eléyìí, ó ti bímọ. Kí ni? Kò tí mọ̀ kankan.
Ẹ irú orí wo ni mo yàn wá sílé ayé? Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọkùnrin Ahmed yìí o. Ìfẹ́ tí mo ní sí pẹ̀lú gbogbo àdúrà nǹkan tó ṣe fún mi, síbẹ̀ náà ìfẹ́ ò kúrò ní ọkàn mi. Mo ṣó dáa, ṣé gbogbo nǹkan tó ṣe fún mi yẹn ṣó dáa? Ṣé ó dáa? Ah.
Hello? Okay, ó ti wá ń tà. Alright, mò ń bọ̀, mò ń bọ̀.
Bó ló ń lọ?
Mò ń bọ̀, mo fẹ́ rí ọ̀tá. I'm coming.
Ta lélẹ̀? Ṣé ẹ tó lọ píìkì níta lélẹ̀? Jọ ó yá bí mo bí ojú mi bí mo ṣe ń wé, ó yá bọ́ síta. Bọ́ síta, bọ́ síta.
Ní sùúrù,
Ẹni bí ọkàn mi, ìfẹ́ mi, má bínú sí mi. Mo mọ̀ pé ò ń bínú. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, but torí Ọlọ́run dáríjì mi. Àwọn Amdi ni, àwọn Amdi ló ṣì mí lọ́kàn. Kó dẹ̀ máa wo mi mọ̀ pé Amdi gan ní interest inú ẹ̀. Mi mọ̀ pé Amdi gan fẹ́ fẹ́ ẹ, mi mọ̀ pé fẹ́ fẹ́ star girl.
Oh, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ṣe ẹ lọ́nà. Ẹni tó ń kọ́ níkà tóun náà hùwà ká ìka ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ wù ní. Èmi ò bínú sí ẹ àti wọ́ àtàwọn ọ̀rẹ́ gbogbo kan tẹ́ ṣe, mo ti fi yín sílẹ̀ fọlọ́run, ó yá bọ́ síta máa lọ.
Ṣòrí ṣáàjọ nítorí Ọlọ́run dáríjì mi.
Mo ti dáríjì ẹ, bá mi sọ fún pé mo ti dáríjì kó máa lọ.
Aulat, calm down, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi Aulat, calm down.
Okay.
Please, my life is incomplete without you. I need you in my life. Please, please, for God's sake, just find space in your heart to forgive me. Bá mi bẹ̀ ẹ́ torí Ọlọ́run, bá mi bẹ̀ ẹ́.
Calm down, dáríjì.
Ọ̀dà mo ti gbọ́, dìde.
For sure.
Dìde.
For sure. Wọ́n bínú sí mi.
Káfínú tán ni kì í ṣẹ̀ṣẹ̀ o. Rárá o, rárá o. Àmọ́ inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé nìyàn. Tó bá gbọ́kàn lé nìyàn, ó tẹ́ tán. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé nìyàn. Tó bá gbọ́kàn lé nìkan, ó tẹ́ tán. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé nìyàn. Tó bá gbọ́kàn lé nìkan, ó tẹ́ tán. Ọ̀rẹ́ ẹni ṣọ́ra fún ọ, ẹjọ́ ṣe kékeré ṣọ́ra fún ọ, ìyẹn ò ní ó máa ṣe ọ́ níbi o. Òun ló súnmọ́ mi jù, ṣọ́ra fún ọ, ìwọ tó lè sọ̀rọ̀ gan ṣọ́ra gan o, torẹ́ni àbínibí gan ń dání. You should understand. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé inú jìn. Tó bá gbọ́kàn lé nìkan, ó tẹ́ tán. Inú jìn, inú jìn, má ṣe gbọ́kàn lé inú jìn. Tó bá gbọ́kàn lé nìkan, ó tẹ́ tán. Believe in yourself and do your own best. Má fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n jù nígbà gbogbo. Ènìyàn búburú ló kún ta o, tó bá lajú wàá ríran o. Ṣọ́hun tó ń tẹ́tí sí àtohun tó ń tẹ̀lé o.